Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìmí ni o? Stop ṣe bẹ́ẹ̀, Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
A ní Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó
Ó yá, lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá, Quadri Hamzat tó wà lórí àwọn ẹ̀ padà kó di kíkorò.
Oyin kò ní Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ̀ Ojú yìí ò ní fọ́ o.
tó ń dunnú lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọ́n ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó kọjá.
Tó ká kí gbogbo àwọn èèyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ kó kíní ẹ̀ set kí fèsì ẹ̀ set pẹ̀lú microphone yẹn. Kọ́ máa dàbí ìgbà téèyàn jẹ́ ẹ mọ̀ pé ẹ ti fẹ́ jọ bọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà.
Ọwọ́ kẹ̀ǹbẹ̀.
Ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ń tẹ́ ẹ kọ́kọ́ jọ nìyẹn bẹ́ẹ̀ ṣe wọlé.
Ẹ fẹ́ kí n máa bọ́ Ọlọ́run jorúkọ ni, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, Ọlọ́run ju gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ Ọlọ́run jù lọ, àmọ́ àfi ń pọ́n lé náà ni.
Àwọn ò tiẹ̀ nídìí gbogbo Kò nídìí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀.
àfi ń pọ́n lọ́run lé náà ni. Ọwọ́ kẹ̀ǹbẹ̀ ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀ ṣẹ́rọ̀ náà kó wọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀ rí.
Ẹ tí mo ṣe ní mi lè lò fọ́lọ̀ nìyẹn. Sọ́lọ̀ wájú ẹ tí wọ́n ṣòkòtò lọ. Ọlọ́run tó jẹ́ pé ẹ wo bí ilé ayé ṣe tóbi tó yìí.
Bẹ́ẹ̀ni.
Tí atẹ́gùn bá dáwọ́ dúró, atẹ́gùn ni mo sọ o.
Ah, Alájẹ má jẹ́
Ẹ wo alẹ́ ọjọ́ kan tí ṣé mi mò ń kọ́ńtrol ìwà lèmi tẹ̀ ń bẹ́.
Ẹ má jẹ́ kó dáwọ́ dúró.
Ẹ wo ọjọ́ tí WhatsApp ò ṣiṣẹ́ ní gbogbo Ghana.
Ní gbogbo Ghana ti ẹ̀kọ́.
Ó dà pé gbogbo àgbáyé ni.
Gbogbo àgbáyé ni ó shut down.
Lẹ́sùn pé kò ṣiṣẹ́, ṣé báyìí ká gbàgbé ká máa ṣe nǹkan mìíràn Ó dẹ̀ dàbí ìgbà táyé ti fẹ́ parí.
Ká máa ṣe nǹkan míì lọ ni. Àwọn ọjọ́ tí Facebook náà shut down náà nǹkan.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé kò yẹ ká filẹ̀ lára?
Kò yẹ ká fìlẹ̀, kò yẹ ká mọ̀.
Tí ò bá ti ṣiṣẹ́, ká dẹ̀ bọ̀ sórí WhatsApp, bí òun náà bá dẹ̀ ká dẹ̀ filẹ̀ ká máa kọ́ọ̀lù lọ́gbà.
Àwọn àkọọ́lù lọ.
Àṣé ọmọkùnrin ṣúgà ṣúgà bàgà àbí kílẹ̀ ń ọmọkùnrin yẹn?
Ẹ kílẹ̀ pé sí.
Ṣúgà ṣúgà bàgà àbí. Àfi bí ìgbà tọmọkùnrin tó Ṣúgà mọ́sáàgbé ṣúgà mẹ́nu oko ẹ̀.
Ṣúgà bẹ́ẹ̀kì lẹ́sọ̀ di ṣúgà báàgì. Ṣúgà kọ́ zuk.
Ẹ̀já ẹ̀ kó lè yí sí ẹ̀já pé ṣúgà.
Ṣúgà já nìyẹn o.
Ǹjẹ́ àmọ̀pọ̀ ọmọkùnrin yìí bí ìgbà tó ti so ẹ̀mí wa mórí Facebook àti gbogbo àwọn ọ̀dà.
Alájì, Alájì, kì í ṣe pé bí ìgbà tí ó ti so ẹ̀mí wa, ó ti so gbogbo ara wa, ó ti so gbogbo nǹkan tó papọ̀ mọ́ tó ń fọ́nṣọ̀ bí ènìyàn.
Torí tí ẹ bá dáṣẹ́ dúró báyìí, tí Facebook bá ṣiṣẹ́ mọ́ báyìí, in fact tó bá ti àfẹ́ punish wa dáadáa, kí WhatsApp má ṣiṣẹ́, kí Facebook má ṣiṣẹ́, méjì yẹn ti tó. Kó tiẹ̀ tó àrò pé yẹ kí n fi tìǹà tí Kó tó fi TikTok àti Instagram gbogbo ẹ̀ kó ní wì.
Òun fẹ́ fi TikTok.
Ǹjẹ́ ẹ mọ̀ pé nkálukú ó sì mọ fíìlì nira? Mo ní kí lọ́mọ sọmọkùnrin àfọ̀gùn sínú ọ̀kẹ́rẹ́ tá à ń lò yìí.
Oògùn kọ́.
Ah, àbí àgbà lọ́wọ́ ọmọkùnrin yìí ni?
Oògùn kọ́, Alájì.
Ọ̀rọ̀ ìyá lẹ́nu mi ní parọ́ fún yín.
Ẹ wo sẹ́rí.
Ibi tí wọ́n fẹ́ fàyọ ni pé atẹ́gùn la dẹ̀ in fact n tá a fi ń gbélé ayé bá a ṣe wà yìí, atẹ́gùn ni.
Ọlọ́run ṣàánú wa. Bẹ́ẹ̀ni.
Number one thing tó jẹ́ pé òun là ń lò jù.
Tó yẹ pàtẹ́gùn.
Atẹ́gùn. Ẹ̀wẹ̀ tó bá gbé lọ sí hospital sí, Tó bá ti dákú tí wọ́n fix oxygen sí nímú, láàrin 24 hours, wọ́n á lọ oxygen yẹn ti tán o. Tẹ́ ẹ̀ bá sanwó mi, àní mú mi wá o. Ọjọ́ kan nìyẹn.
Ọjọ́ kan nìyẹn.
Wọ́n mọ threatening lọ hospital ni pé oxygen tí mọ̀mọ́ ń lò ó ti tán o, tẹ́ ẹ̀ bá dẹ̀ sanwó tàná, àní gbé mi wá lónìí. Ọjọ́ kan kátẹ́gùn wa dáwọ́ dúró ní gbogbo àgbáyé. Ẹ rí i pé ẹ̀mí tó máa parẹ́ òní níye.
Kọ́ wa ní ká wá sanwó.
Ah, ìyẹn gangan ni orin tán máa ń kọ yẹn ló bá mu wípé gbèsè ọpẹ́ mi pọ̀, yìí lè san tán, torí àní lè san tán.
A lè sọ tán, a máa yá lónù, yá lónù, yá lónù.
Kódà.
Lónù gan tán.
Àsan san tán ni o. Tẹ bá ń gbọ́ àṣẹṣe tó ṣe, tá a bá ṣe ìta ṣe mí sí, àsan san tó san ni tá a bá san gbèsè tá a tó san mí sí ni. Ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní ṣé Mọ́kúá náà ń pe àdúgbò yẹn ní ìpínlẹ̀ kan tí wọ́n lómi ti dà wọ́n láàmú báyìí. Ẹ dàkẹ́ Mọ́kúá náà ni.
Ṣé ní kòpẹ́kòpẹ́?
Lọ́nà ilẹ̀ Ní àná alánàbíjẹta etí ẹ̀ ní mo ti mọ̀, mo ti fẹ́ rí sìn ní dákun, má fi kíní tó fi kunjú ṣe kíní ọ̀tọ̀ ní nǹkan tí mò ń wò ń bẹ́ẹ̀ ẹgbẹ́ ẹnu kúrò ń bẹ́ẹ̀. Ẹ imagine, ọkùnrin tá à ń sọ yìí, ó jáde, ó ní ó lójú òun ni omi ṣe wọ́ ìyàwó àti ọmọ òun lọ. Ó léèyàn mẹ́sàn-án lòun nìkan lose ẹ ní Mọ́kúá. Mọ́kúá náà ni Mọ́kúá yẹn, state wo ni ná? Ọ̀kan lára àwọn agbègbè tí mo yálé sọsẹ́ fún.
North.
North ni, lọ́nà ilẹ̀ Haúsá lọ ni, ní Mọ́kúá. Ibẹ̀ ni omi yẹn ó ya wọlé. Ẹ máa wò wọ́n ní látijọ́ tí àdúgbò yẹn ti wà, wọ́n làwọn ò rírú ẹ̀ rí. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé etẹ́yìn ò bá rí rí, àwọn àdúgbò kan ń bẹ tó jẹ́ pé lásìkò ìgbà tí kò bá ti develop, àwọn èèyàn á ti kọ́lé sí ojú ọ̀nà omi.
Àṣírí ibẹ̀ ò ní tí ì tú.
Kò ní tí ì tú. Ní gbogbo ìgbà yẹn, àwọn èèyàn á ti kọ́lé sí ojú ọ̀nà tó jẹ́ pé omi ló máa gbàbẹ̀. Ẹ ti gẹ́tì sìn. So gbogbo wọn, wọ́n á ti gbàgbé wípé ojú ọ̀nà tí omi máa gbà. In fact, àwọn ìjọba gan lè máa kéde ńgbà yẹn pé ibi tẹ́ ẹ kọ́lé sí, ojú àgbàrá ni.
Ojú àgbàrá ni.
Tí wàhálà yẹn bá dẹ̀ fẹ́ dé, ó lè má dé lẹ́nìí, ó lè má dé 30 years to that time.
Ó lè jẹ́ 50 years.
Ṣùgbọ́n ọjọ́ tí omi bá ṣe tọ́tọ́ fẹ́ claim road, wọ́n kàn máa ní omi o, omi o, ìyẹn kàn máa ń bọ̀ yìí, ẹ mọ̀, ojú ọ̀nà tiẹ̀ ní already. So tòun tẹ̀lé ló ń lọ. Ìtàkùn tó ní kí àjànàkú má wọ gbogbo, òun tẹ̀lé ló ń lọ. Òun kàn kó bóun ṣe ya wàdúgbò báyìí, wọ́n kàn pariwo omi o, omi o, omi. Mo ní, "Ah, omi ọ̀ràn tó wà nílẹ̀ mọ́." Bí ó ṣe pé Kẹ́ ẹ̀ ṣe the needful, the needful dẹ̀ ti late.
Kẹ́ ṣe the needful. The needful.
Torí gbogbo ojú ọ̀nà ti tiẹ̀.
Bẹ́ẹ̀ni, lẹ́yìn kọ́lé sí.
Nígbà omi yẹn ya dáàrin kan, wọn lọ wá dúró, kò wá lọ mọ́, ọ wá dúró, lọ wá spread. Nítorí ń believe ni pé Wọ́n rent ilẹ̀ yẹn lọ́wọ́ òun, ààyè òun rèé.
òun ti débi tóun.
Wọ́n nígbà tó wá yá, omi yẹn wá ya lọ. Lẹ́yìn bíi ọjọ́ 2, àdúgbò yẹn bá dá wáì.
Ó máa dá.
Ó ti wọ́ ilé kódà. Wọ́n ní kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti lè sọ pé nọ́mbà yìí àwọn èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ rèé.
Aláàjì.
Ẹ̀rí pé wàhálà ńlá ni.
Wàhálà ńlá ni o.
Ibi tá à ń lọ ni pé àwọn ìkìlọ̀ kan ń bẹ tó jẹ́ pé ó ti máa ń wà tipẹ́ fún wọn ládùúgbò yẹn. Ìpè à ibi tẹ́ ẹ kọ́lé sí yìí, ojú omi ni.
ọjọ́ tó mi bá máa wá o.
Ẹ wo àdúgbò tó ń jẹ́ Lẹ́kí ní Nàìjíríà. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe rò pàdúgbò yẹn dáa tó, ẹ wò gbà tó mi sọṣẹ́ láwọn area kan bẹ̀.
Aláàjì.
Tá bá fún yàn ní ilẹ̀ Lẹ́kí lọ́fẹ̀ẹ́, ẹlòmíràn sọ pé ẹ jẹ́ kó máa kó lọ sí Amúlòkó tó àbákanrán, torí òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà, kò sí tá a lè fi wé.
Ẹ Yorùbá yín tẹ̀ ń lò yìí.
Ẹni
Ó ń pa mí lẹ́rìn.
Ẹni Amúlòkó ni pé àánú ọ̀fẹ́ Lẹ́kí.
Kí tí ẹ ṣe Kí tí ẹ ṣe wo yẹn.
Èwo tó wà ní?
Ń pé ẹni bá rò bóyá òun yẹ ń pé ẹni tó wà ní Lẹ́kí tó rò bóyá Ibẹ̀ yẹn ló fine jù.
Kíni? Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ yẹn ló fáìn jù pé òun ti débi tí níjọ́ tó mi sọsẹ́.
Nígbà tó mi dẹ̀ sọ̀sẹ́.
Ẹ́ẹ́, òun gbé padà bẹ̀bẹ̀ fúnlé Amúlòkó ni. Ìta ń try láti sọ ni pé à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó fún wa ní atẹ́gùn ní ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni. Yóò fẹ́ ni o.
Kò gbowó lọ́wọ́ àwọn òmìnir parọ́ fún yín.
Kò gbowó, kò gbowó bíi.
Nǹkan ẹyọ kan náà ló máa ń gbà. Ẹni tí yóò bá dẹ̀ fún ó likely kò ní tọ̀hún ní problem.
Ó máa ní problem.
Òun náà ní ọpẹ́.
Ó likely kò ó máa ní problem.
Torí Ọlọ́run máa rò pé ẹ dákun, ẹ̀ ń gbowó lọ yín, ẹ̀ ń béèrè nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwọn pé ọpẹ́ ló ń jẹ mi ni.
Ọpẹ́ ni.
Mi ò ń jẹ́ bà, mi ò ń jẹ́ kọ́kọ́ rẹ̀. Ọpẹ́ ló ń jẹ mi.
Ọpẹ́ ni.
Tó DJ Babjé.
Bàbá.
Àwọn èèyàn mẹ́ta kan bẹ̀.
Tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ sá fún.
Tá a gbọ́dọ̀ sá fún, tí mo gbọ́dọ̀ sá fún, àbí tá a gbọ́dọ̀ sá fún?
Ẹ jẹ́ ẹ ṣeun, torí òfin tó delégún ìlòdì ẹlẹ́yà.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tó bá jẹ́ mọ́ yín, èmi náà gbọ́dọ̀ jẹ́ nú ẹ̀. Kọ́ bá jẹ́ pé ẹnìkan lẹ́wọ̀n jẹ́ tọ̀ìtọ̀ì. Ẹ jẹ́ kí n sọ pé àwọn nǹkan kan kan wà tó jẹ́ pé àwọn èèyàn mẹ́ta kan ń bẹ tó yẹ ká máa sá fún.
Yorùbá bẹ nìyẹn.
Àtẹ̀mí, àtẹ̀yìn àti gbogbo àwọn táwọn àti tìjí àti ayé àti anybody. Àwọn èèyàn mẹ́ta kan ń bẹ tó jẹ́ pé ó yẹ ká máa sá fún.
Tó yẹ ká máa sá fún.
Àwọn èèyàn mẹ́ta kan dẹ̀ ń bẹ tó jẹ́ pé ó yẹ kí a máa súnmọ́.
Ẹ sá wò.
Ẹ sanwó ni tí n bá ní ẹgbó, ẹ mọ̀ pé ẹ máa gbowó lọ mi. Ẹ̀yin gba ọpẹ́.
Èmi ò
Ẹ dàbí ọlọ́ à yóò mọ̀ dá fọlọ́ à ó tiẹ̀ ti dà fún tó ní yọ̀dà fún ẹ. Ẹ mọ̀ mò ń wo ọ̀nà tí mo lè fi appreciate ọlọ́ dáadáa.
Ẹ tó èmi ò fẹ́ máa compete pẹ̀lú Ọlọ́run.
Ọwọ́ dàbí kí n rí nǹkan tí mo lè fọ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ náà ni.
Adúpẹ́ lọ́wọ́.
Ẹ tún gbọ́dọ̀ dúpẹ́ ni.
Mo rí pé ọpẹ́ nìkan ó ní nǹkan tí Ọlọ́run fẹ́.
Bẹ́ẹ̀ ni. Èmi rẹ̀ kẹrì, mi ò ń gbọ́pẹ́.
Ẹ̀yin ìgbọ́pẹ́ o.
Ọpẹ́ tèmi ń gbà.
Owó ni ọpẹ́ tí yín.
Owó lọpẹ́ tèmi.
Ibi tí mò ń lọ ni wípé àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé wọ́n máa súnmọ́ yín, wọ́n máa dàbí kòkòrò inú kòkòrò tó wà nídìí ìgbà tó pò náà ló tó ń jẹ ìgbà.
Ìgbádùn ni.
Ìdúnkùdùn nìyẹn, wọ́n ti bàgbà jẹ́. Inú àwọn èèyàn mẹ́ta tó yẹ kí gbogbo àgbáyé àtàwọn tó ń gbọ́ wa àtàwọn tó máa padà gbọ́ wa, inú àwọn èèyàn mẹ́ta tó jẹ́ pé ó yẹ kí a máa jọ sá fún generally, òun làwọn tó jẹ́ pé wọ́n mọ̀ yín, wọ́n dẹ̀ tó ń ṣe yín. Àwọn yẹn la mọ́niṣe ni.
Àfàìmọ́niṣe ni.
Amọ́niṣe ni làwọn. Àwọn tá à ń sọ yìí, amọ́niṣe ni la ṣe ń sọ.
Amọ́niṣe ni.
Wọ́n mọ̀ yín, Wọ́n dẹ̀ tó ń ṣe ń tán.
Wọ́n dẹ̀ ń ṣe.
Ṣe pé amọ́niṣe ni nìyẹn.
Ọ̀ bẹ́ẹ̀ ni.
Àfàìmọ́niṣe ni àwọn ò tiẹ̀ mọ̀ yín.
Bọ̀ wọ́n ṣe yín.
Wọ́n náà Wọ́n kàn ń wò yín lọ́ọ̀kan ni.
Torí pé wọ́n gbọ́ pé.
Wọ́n kàn gbọ́ pé wọ́n dẹ̀ ń ṣe àìdá sí yín látòkèrè.
ẹni yẹn ń wùwà báyìí pé Wọn ò dẹ, àwọn ò dẹ wọ́n verify.
Pépépé. Mọ̀ bóyá bẹ́ẹ̀ ni.
Wọ́n verify.
Lára àwọn èèyàn mẹ́ta náà a ti sọ̀rọ̀ amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni lẹ́tí pé òun ò tiẹ̀ mọ̀ yín, kò sí nǹkan tó dà yín pọ̀, ó dẹ̀ dúró ń dúró pé òun máa ṣàṣe nǹkan ìfi ṣubú náà ni. Ẹ rí i pé a gbọ́dọ̀ máa ṣọ́ra fún àfàìmọ́niṣe ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n wàá mọ̀ yín tán ń ṣe yín yẹn náà máa sábà di aṣenitán bánidárò, because wọ́n confirm, wọ́n ṣe findings pé ṣe tán ń sọ yẹn ṣe bẹ́ẹ̀ ni.
Bánidárò. Wọ́n gbé sí 50-50.
50-50 kan náà lò wọ́n.
Àwọn lo Àwọn lo 99-1.
100.
Wọ́n lu 99-1.
Ṣé ẹ bá ti sọ̀rọ̀ amọ̀niṣe ní tiẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ amọ̀niṣe ni àwọn ò kì í padà sábà di aṣenibánidárò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wulẹ̀ mọ̀ yín, wọ́n mọ tí ẹ tó àti tẹ́ ẹ ṣe, wọ́n dẹ̀ ṣe yín. Bó ṣe rí, àfàìmọ̀niṣe ni ló mọ̀ padà ń di aṣenitán bánidárò.
Torí
Torí wọ́n mọ̀ yín, information náà tẹ̀lé. Instead kan wá rò pé má jẹ́ ń wọ náà o, jẹ́ kí n confirm ọ̀rọ̀ yìí. Tó bá wá confirm, wọ́n á rò tọ̀rọ̀, but majority ò kì í confirm.
Confirm, wọ́n á ti wá ṣe tán.
Wọ́n á ti ṣèkà fún yín tán.
Kó tó Tọrọ, wọ́n á wá máa dárò.
kó tó wá rí òótọ́rọ̀. Wọ́n wá ṣe yín tán.
Wọ́n wá ṣe.
Wọ́n á padà máa bá yín dárò.
Àwa dàbí ọ̀rọ̀ ọmọ Ghana pé kó ẹ wá máa gbọ́ kó ẹ yẹn dẹ̀kẹ̀rẹ̀.
Àrùn kó ẹ̀kọ́ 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 wọ́n á kí ẹ̀ ló kó ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀.
Kò ràn mọ́, kò ràn mọ́ mi tó dé yìí.
So a kí gbogbo ẹ̀yin ará ilé. Ṣe nígbà tẹ́ bá ti wá ṣọ́ra fún mẹ́tẹ̀ẹ̀ta, amọ̀niṣe ni, àfàìmọ̀niṣe ni, pẹ̀lú aṣenitán bánidárò, tẹ́ bá ti ṣọ́ra fún wọn dáadáa.
Tó ń Báwa léèyàn ti fẹ́ ṣe téèyàn fẹ́ ṣọ́ra fún wọn?
Ẹ máa ṣọ́ra náà ni.
Máa ṣọ́ra fún wọn, máa ṣọ́ra fún wọn.
Ẹ pé gbogbo nǹkan ìṣọ́ra ló gbà. Lára òkè ìfẹ̀yẹ fún yín lápẹ̀rẹ̀ sí, lára ìṣọ́ra tó gbà ní pé ẹwẹ́ tí ò lè mọ̀ mọ́tí, wọ́n dẹ̀ fògùn sínú ọtí fún ìyẹn ni pé bóyá òun ti túra lẹ̀ pé ṣe bí èèyàn mi ni lágbájá.
Lágbájá.
Ó mọtí lọ lóde wa lọ tọ̀ níbì kan, kó tó dé wọ́n ti dá nǹkan sínú ẹ̀. Lára ìṣọ́ra tó wà bẹ́ẹ̀ ni pé tó bá mọtí lọ́wọ́, ibikíbi tó bá lè gbé lọ, tó bá dé.
Bá gbé Aláàjì, ìwọ ló ní nǹkan.
Ẹ tiẹ̀ mọ̀ pé èyí ó tiẹ̀ possible ká pé ó lè má lè gbé lọ.
lọ. Kó lọ jẹ́ gágan ló ṣe gbé lọ, kó máa ṣe gá, kó máa mú nǹkan.
Ah, ṣe
Kó bá dé lè continue dànù, kó dẹ̀ ṣe kí ni.
Èyí tí mò ń sọ nìyẹn pé ó lè má gbé lọ tíbi tó lọ ò bá fààyè gbà á. Ṣùgbọ́n tó bá ti dé, ẹsẹ̀ ò sínú kó dànù.
Èrò.
Kódà kò jẹ́ sí bó rà fúnra ẹ̀, ó lè dànù.
Bọ́ọ̀rà Dànù.
Bí wọ́n rà fún, ó lè dànù. Ṣe pé ìṣọ́ra kan nìyẹn.
Àbí kó mú tán kó tó lọ.
Tàbí kó mú tán kó tó ìyẹn ní sáà make sure pé ò lọ tán kó wá fi nǹkan yẹn sílẹ̀. Èyí ò lè máa sọ pé à ẹ ṣe wà trust mi ni, à ní kíni lẹ fi da ọtí ẹ lẹ fẹ́ mú kí n gbé fẹ́yìn.
Ẹ̀hẹ̀, èmi kò trust ara mi. Tó bá jẹ́ pé yẹn lè fẹ́ sọ, mi trust ara mi, so kíjà lè parí, mi ò trust ara mi.
So lábẹ́ bẹ́ẹ̀ náà, àwọn mẹ́ta tá a wá sọ pé a gbọ́dọ̀ máa dúpẹ́, ká dẹ̀ máa try láti máa súnmọ́.
Ká máa
Bẹ́ẹ̀ bá ṣe ń sá fáwọn amọ̀niṣe ni àfàìmọ̀niṣe ni aṣenitán bá ní dárò.
Jésù.
Àwọn mẹ́ta kan wà ń bẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá mọ̀ wọ́n.
Ilé wọn ò dẹ̀ ń jìnnà síra wọn o.
Sáà mẹ́tẹ̀ẹ̀ta àdúgbò ni àdúgbò. Irú àwọn tó yẹ kómi ó gbé lọ nìyẹn, omi tó gbé àwọn ará mọ́kúwà lọ.
Ọ̀dà.
Ọ̀nà bí tó yẹ kómi ti sọṣẹ́ nìyẹn.
Ọ̀dà.
Ṣùgbọ́n ẹ kílẹ̀ tó pòṣìkà, nǹkan tó dáa ti bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn ò bá ṣọ́ra.
Ó bẹ́ẹ̀ ni.
Kí ilẹ̀ tó pa ẹ tó jẹ́ òṣìkà, nǹkan tó dáa ti bàjẹ́.
Ọ̀dà.
Ẹ wo àwọn èèyàn mẹ́ta tá wa ní tẹ́ bá ti sá fáwọn tàpá tẹ́ gbọ́dọ̀ súnmọ́, pàápàá tẹ́ bá dá wọn mọ̀, òun làwọn ẹni tó bá jẹ́ aláàánú fún yín, alárànṣe àtàlátìlẹ́yìn. Ṣe é rí pé mẹ́ta mẹ́ta náà?
Aláàánú, alárànṣe Alátìlẹ́yìn.
Alárànṣe pẹ̀lú alátìlẹ́yìn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àánú náà ni wọ́n ń ṣe, but àánú yẹn náà dàbí tàwọn tó ń ṣe ni àfàìmọ́niṣe ni ṣe ni tó bá ní dárò, ó wà ní category by category.
Èwo ló wá dájú nínú mẹ́tẹ̀ẹ̀ta?
Aláàánú. Ṣé àwọn ti wèrè ti bí àbáwọn ti
Irọ́, àwọn ti aláàánú.
Ẹnu à alátìlẹ́yìn ló dà.
Alátìlẹ́yìn.
Ẹ mọ̀ pé ṣé ẹ̀rọ mẹ́tẹ̀ẹ̀ta náà wúlò, but kíní yẹn dàbí starting. Aláàánú ló máa ń sábà wà ní starting, ìbẹ̀rẹ̀ oríire. Alárànṣe ó máa kún yín lọ́wọ́ nígbà tẹ́ bá dàrin méjì.
Òun náà dẹ̀ lè tún yí padà.
Ó lè yí padà ńgbà míì, ó lè yí padà, but ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá ti pick, táláàánú bá ti gbé yín díẹ̀, aláàánú ò gbé yẹn púpọ̀, òun kàn máa lift yín díẹ̀ ni.
Ó kò bí push.
A kàn push yín, ó lè já yín pé báyìí. In fact, aláàánú lè mọ̀ fún yín lówó ńgbà mi. Ṣé o ní ìdòwò yẹn? Ok, èló ló need? Mo need bí iye báyìí, iye báyìí. Ok, the only help tí mo lè ṣe fún ẹ ni pé, ṣé o mọ DJ Babs? Ẹ mú mọ máa tá a máa ń gbọ́ ní QH Radio yẹn mọ́ lèmi ni mo sọ fún ẹ, DJ Babs máa ń fáwọn èèyàn lówó. Ṣé ẹ rí i pé òun mọ̀, ó ṣùọ̀ fún pé tó bá ti rí yín, ẹ máa fún lówó. Aláàánú lè já sí bẹ́ẹ̀ yẹn. Aláàánú dẹ̀ lè fún lówó ńgbà míì tó náà bá ní.
Tó bá ní o.
Tó bá ní, but owó tó fún yẹn ò ní gbé débi tó ń lọ. Tó bá ti wá wà nínú ọlọ́pẹ́ pé ah, wọ́n ti ṣàánú òun báyìí o, òun náà ti bẹ̀rẹ̀ business díẹ̀díẹ̀, á wá máa tẹ̀síwájú níbẹ̀, á wá pàdé tó jẹ́ alárànṣe.
Alárànṣe.
Alárànṣe ló máa wá fi kún nǹkan tó bá ti ní
tó bá ní.
Láti jẹ́ pé
Àwa dàbí business, kásá sọ pé bí business associate.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n lè má jọ daṣẹ́ pọ̀.
Oh no, ó yé mi, ó yé mi.
Ṣùgbọ́n ó máa kún lọ́wọ́ nípò tó jẹ́ pé òun náà ti rí pé òun ti wà ní 50%.
Mo kàn lo business associate yẹn pé ó máa kún lọ́wọ́.
Ṣé wàá rẹ̀ tó bá jẹ́ alátìlẹ́yìn, àwọn ló máa ń parí iṣẹ́ yẹn.
Òun ni wọ́n máa ń gbé.
Alátìlẹ́yìn ló máa ń parí iṣẹ́ yẹn. Ìgbà tá a sọ̀rọ̀ Tinubu lánàá, Tinubu ṣe àtìlẹ́yìn fọ́pọ̀lọpọ̀ àwọn governors ní South West. Òun tì wọ́n lẹ́yìn. Àwọn tó jẹ́ àwọn aláàánú wọn làwọn tó ẹ̀pọ̀ àwọn colleague máa ń dáwó fún ọ̀rẹ́ wọn tó wá fẹ́ contest.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹgẹ́ ti sìn. So àwọn alárànṣe ọ̀nà wọn á máa push ẹ̀, ṣùgbọ́n alátìlẹ́yìn máa ń ṣe finishing ni. Ẹ máa rí ẹlòmíì, ó ní owó, á wá rò pé ẹ̀yin náà ti wà níbi middle class, ó dẹ̀ fẹ́ kẹ́ ẹ dolówó tán. Á wá rò pé DJ Babs, tó ṣẹlẹ̀ ni pé nǹkan báyìí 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 báyìí, ṣe ẹ rówó tí mo fẹ́ fún yín yìí, mo yá yín ni, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lò ó, kẹ́ ẹ fi dìde, kẹ́ ẹ fi jẹ́yàn. Tẹ́ ẹ bá wá jẹ́yàn tán, rísì tí mo ṣe fún yín ni pé ẹ̀yin náà mọ́ gbàgbé àwọn míì tó bá wà nítòsí ọ̀dọ̀ yín.
Míì Ọ̀dọ̀ yín.
Alárànṣe máa sọ yín dolówó yẹn, á parí iṣẹ́ yẹn tán ní ayé yín. Ṣé ẹ mọ̀ pé àfàìmọ́niṣe ni, òun ò fẹ́ mẹ́nìtì, ó fẹ́ bàǹtẹ̀ gbé dání jẹ́ ni. But alátìlẹ́yìn òun ò ní gbà.
Òun ò ní gbà.
Ó wá depend lórí pé kọ́lọ́ má jẹ́ kí ẹlẹ́dàá wó gbàbọ̀dé. Tó ẹ kí àwọn aráalé kí a tẹ̀wájú lórí ètò.
Kí yẹn jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́.
Ọ̀yẹ́ dàbí kọ́kọ́rọ́ orí ètò.
Ó dàbí kọ́kọ́rọ́ orí ètò, ó dàbí
Ìyẹn ní kọ́kọ́rọ́.
Lẹ́sìn.
Kọ́kọ́rọ́ tó wà lórí ètò.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Tá a fi sílẹ̀kùn wọlé. Tẹ́ bá ti wá kí ẹ tán, á wà lọ kí àwọn aráalé.
Ọ̀dà.
Á lọ kí àwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin alálùbáríkà, gbogbo ẹ̀yin alátìlẹyìn wa, torí ó dàbí kó ti di kókó pé ká máa Ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn báyìí. Gbogbo èèyàn rẹ̀ lálátìlẹyìn gbogbo wa báyìí, kọ́ ló ń ṣàánú wa ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé a kú, torí èmi ṣe bọ̀ sí, èmi ṣe wà síbi iṣẹ́.
Oṣù tuntun tí yín sẹ́ mọ̀ pé tẹ́fẹ́ ibi ẹfẹ́ dọ́gbọ́n yìí sí nìyẹn.
Oṣù tuntun oṣù tuntun àtọ̀sẹ̀ tuntun tèmi ṣe bẹ̀rẹ̀ ni.
Ìbẹ̀kúbẹ̀ ti yín, ẹ̀yin èyí bẹ̀rẹ̀ ìbẹ̀kúbẹ̀ ti yín nígbà tá a ti gbàgbé tí apá àti ẹ̀bẹ̀rẹ̀ oṣù.
Happy new month.
Yà same to you o. Kágbé tẹ́ fẹ́ gbọ́ ti sí tá a bá dá inú òṣèlú ẹ̀sọ́ di nǹkan mìíràn olówó ẹ̀ lọ́wọ́ yìí. Same to you o.
Happy new month náà ni.
Mo ṣe bẹ́ẹ̀ fẹ́ lábí ni mo yẹ kí mo ti dáhùn lẹ́kẹ̀ẹ́ kẹ́ ẹ̀ tó gbé dé.
Lágbára Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé A wọnú oṣù tuntun pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Adúpẹ́, adúpẹ́ pé òkun. Adúpẹ́.
A máa wá, a ti parí, a ti bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì.
Àmì jẹ́ Mo ṣe bẹ́ẹ̀ ṣàdúrà ni.
Àdúrà náà ni.
Ẹ tí wàá ṣe, èmi ti ṣàdúrà.
Àwa parí ẹ̀ pẹ̀lú alihamudulilayi lágbára Ọlọ́run.
Alihamdulilayi.
Bẹ́ẹ̀ ni, a máa gbọpẹ́ nínú oṣù yìí náà ni.
Pẹ́pẹ́pẹ́.
Nínú ọdún yìí, àní kábàámọ̀.
Àmín.
Ní tá a máa ṣe tó jẹ́ pé ó máa fa ìfàsẹ́yìn fún wa, àní ṣe.
Ọlọ́run ní jẹ́ á rí. Àmín.
Ẹjọ́ tó jẹ́ pé Ọlọ́run ti bá wa dá sí, torí àwọn ẹjọ́ kan wà tó jẹ́ pé téèyàn bá dá sí, tó jẹ́ pé ó ṣagídí, ó dá sí fúnra rẹ̀, ó máa ń kó yàjẹ̀yàn gbà mí.
Ah, Ọlọ́run jẹ́ àríwú ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ káwa rí rẹ̀.
Ẹjọ́ kẹjọ́ nìyẹn.
Ẹjọ́ kẹjọ ni, àmọ́ ẹjọ́ oríire tó yẹ pé Ọlọ́run kan ti lọ́wọ́ sí nínú Fúnra rẹ̀ tọ́lọ́run ti parí ẹ̀ làwa máa dá sí.
fúnra ẹ̀. Àmín o.
Báyìí, Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o.
Tó.
Torí gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, àní kólóko kó má roko o.
Àdẹ̀ni kólódò máa lọ sọ.
Àní kólódò má rodò. Àwa dé láti wá múṣẹ́ yá ni. Kí dẹ̀ níṣẹ́ tiwa? Gẹ́gẹ́ bá Alhaji ṣe máa ń sọ, mo fẹ́ yánú ọ̀rọ̀ wọn ni.
For now.
For now, torí gbà yẹn ló máa sọ pé àwọn tún fẹ́ gbowó kan lọ́wọ́ mi.
Ó lè tọ́ wa jẹ mú ká gbowó.
Lánàá lánàá, ẹ lu ọ̀rọ̀ mi, for now yẹn ẹ lò ó. Mo wo ètò.
Copyright.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kí n gbowó copyright ní, àmọ́ màá jọ yín lójú, mi ò ní gbà.
Ah, so for the first time, for now.
Mi ò ní gbà. Mi ò ní Mi ò ní gbà, àmọ́ mo mọ̀ pé ẹ mọ the needful tẹ máa ṣe.
For now.
Lágbára Elédùmarè, oṣù yìí á sàn wá sí àlàáfíà. Àìkú balẹ̀ ọ̀rọ̀ tiwa ló máa jẹ́. A ò ní sorí burúkú ní oṣù yìí. Oṣù June la wà yìí.
Kò ní jù wá nù.
Kò ní jù wá nù lágbára Elédùmarè.
Lágbára Ọlọ́run.
Níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, àyájọ́ èní ní Ghana ń bí báyìí, oṣù June, June 3rd, ó ju àwọn èèyàn tó rẹpẹtẹ nù. Mi ìmọ̀ bí alájí gbọ́ sí gbà yẹn.
Ìyẹn ní.
Ṣẹ́kù nígbà yẹn ni òjò ńlá rọ̀ tí iná ń jó.
Ah, ọdún wo nìyẹn?
Ní 2000 and kìíní náà, ṣé two thousand and
Tó lágbára òjò.
13, ó dà pé 14 or 15 ṣá. Tágbára òjò ńlá tó rọ̀ tó jẹ́jẹ́ wípé ó.
Wọ́n ní bágbára ṣe ń wọ́ bẹ́ẹ̀ ni iná ń jó.
Iná ń jó níwájú gangan, iwájú ọ̀dọ̀ wa yẹn náà ni, gangan Vienna City náà ni.
June lọ bọ́ sí.
June ni o, June 3rd ni o, bàbá.
Mo bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí èmi kà nínú ìwé ni.
Bẹ́ẹ̀ ni.
Mo sì gbọ́ nù tán ni.
Ọlọ́run ló ní mi máa lọ ibi iṣẹ́ lọ́jọ́ náà.
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
Ọlọ́run ló ní kémi máa lọ ibi iṣẹ́ lọ́jọ́ náà, àmọ́ ọpẹ́ ní fọ́lọ́run. Àwa dúpẹ́ pé àwa náà la wà láyé, àwa láyé.
Adúpẹ́. Adúpẹ́ pé òkun.
Àti wá dé sórí ètò.
Ẹ káàbọ̀.
Ní gbogbo ibikíbi tẹ́ bá wà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ wá nǹkan fìdílé.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ fìdílé nǹkan.
Àwa nìyẹn.
Kó wá jẹ́ wípé bó jẹ́ kọ́fì lẹ lè gbé tẹ́ lè máa mú, ẹ mú o, nítorí wípé ọ̀rọ̀ ti sìn, dandan ni kẹ́ wá bá wa dá sí i, torí bó ṣe jẹ́ tá bá ti dáàrin ètò, a máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí gbogbo ara lé.
Ẹ wá jọ ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook page wa, ẹ má jẹ́ ká kàn dàbí ète tá a kàn wá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bẹ̀ tá a máa bẹ̀ yín ni pé ẹ̀yin lè máa ń, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ fún wa pé ká jọ bí àbálẹ̀ mọ́ wá ní gbogbo ìgbà. Wọ́n ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká máa yọjú sí orí Facebook.
Bẹ́ẹ̀ni.
Pé fáǹfààní àwọn tó jẹ́ pé Facebook ló yára súnmọ́ wọn láti tètè gbọ́ nǹkan ẹ̀ òun la fi wà ń bẹ̀. Tẹ́ bá ti wá wà lórí Facebook wa ẹ lórí QH Radio, ẹ má ṣe mí ní ṣe méjì, ẹ máa bá wa share program yẹn, because tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ kàn ń wò lásán, tẹ́ share ẹ̀, á fẹ́ dàbí pé bóyá ẹ like ká máa wá sórí Facebook. Ẹ ń gbé rédíò ló máa wà lára.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n báwọn yẹn ṣe máa ń sọ pé ká máa wá sórí Facebook, kò ná yín ní nǹkan kan, wọn gbowó lọ́wọ́ yín, wọn chájì lówó kan, kẹ̀kàn share ìfẹ́ lómi. Ẹ bá tiẹ̀ fẹ́ ṣe dáadáa, ẹ share ìfẹ́ àwọn èèyàn lórí WhatsApp contact yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti share fún wọn, ó tán. Àwọn náà lè mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ètò, kò jù bẹ́ẹ̀ lọ.
Kó tó di pé máa lọ kí gbogbo àwọn tó yára lé, ẹ jẹ́ kí a kọjá lọ sí iléeṣẹ́ OEA. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé official sponsor òun ni wọ́n níléeṣẹ́ OEA. Wọ́n dẹ̀ ní kájọ ká tẹnumọ́ kinní kan fún àwọn èèyàn. Ṣé rí gbogbo àwọn product wọn, iyekíye tí wọ́n ń ta product wọn tẹ́lẹ̀, wọ́n ní fún ti ọdún iléyà tó kù bí ọjọ́ mélòó kan yìí, wọ́n ní àwọn ti reduce price gbogbo àwọn product wọn sí 50%. Ìyẹn ni pé nǹkan tẹ́ bá rà ní 100,000 tẹ́lẹ̀, ó ti di 50,000. Eléyìí tó wáyé pé 150 ní tẹ́lẹ̀, ó ti di 75,000. Ìyẹn tó bá jẹ́ 50 tẹ́lẹ̀ ti di 25,000. Fún ti ọdún iléyà nìkan ni o. Ọmọọba Ọlálékan Olówù, wọ́n ní kí a sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ wípé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé máa ń ní high blood pressure, tẹ́ máa ń ní ìfúnpá gíga tí BP yín máa ń rise, àbẹ́yìn tẹ́ bá máa ń ní ìtọ̀ ṣúgà, tàbí ẹ̀yin tí aromọléegun bá ń dà láàmú, tàbí ẹ̀yin tí ojú ń yọ lẹ́nu, tàbí gbogbo nǹkan kí nǹkan tó bá wà nínú body system yín tẹ́lẹ̀ rí pé ó ń fún yín ní problem, ẹ̀yin kan pè wọ́n níléeṣẹ́ OEA.
Bàbá. OEA.
Ojú ẹsẹ̀ náà máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa fi mú kúrò tẹ́lẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, kí á fún yín ní phone number wọn, then ká tẹ̀wájú lórí ètò.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480.
Ẹ̀mí àbọ̀, iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́, àwọn náà lọ̀gá o. Ẹ̀dẹ̀ nípa tí máa ń tẹnumọ́ fún yín tẹ́lẹ̀ náà pé bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ ká fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí. Ṣé ẹ mọ̀ pé a máa sọ fún yín pé àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà, ẹ lè pè é, ṣùgbọ́n lómi a máa sọ pé tán bá pe nọ́mbà yẹn wá ló lè má lọ. Ni a ṣe máa ń tún try láti fún wọn ní nọ́mbà ti ọ̀gá gangan. Ẹ pé ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí sórí nọ́mbà yìí: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babji, ẹ jẹ́ kí a sáré lọ kí gbogbo àwọn ará
Tàwa. Ẹ jẹ́ á lọ kí gbogbo àwọn ará ilé o.
Ẹ̀yin nìkan ní mo tiẹ̀ ti kí lẹ̀.
Ẹ ti kí mi ọ̀rẹ́.
Mo ti ṣe mistake, mo ṣe wà.
Ẹ ti kí mi
Mi ní parọ́ fún yín, mo ti ṣe mistake.
Ah, ṣé mistake wa ni?
Kò yẹ ń kí, kò yẹ ń kí yín, kò yẹ ń kí yín.
Kí ni mo ṣe tó le tó yẹn, Aláàjì?
Nígbà tẹ ní ìṣọpẹ́ yín pọ̀ pẹ́ àbí kí lè tiẹ̀ sọ Mo rí pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mi ti gbàgbé tẹ́ tiẹ̀ sọ gan.
Gbèsè ọpẹ́ gbogbo wa náà ni. Gbèsè ọpẹ́ wa náà ni.
Tó a kí gbogbo ẹ̀yin ará lé ipe níbikíbi tí ẹ bá wà, a kí n pẹ́ káàbọ̀ sórí ètò. A kí Yèyé Oge QH Radio.
Yèyé Oge, akínyìn o.
Ìyẹn Mrs Id Noble.
Id Noble.
A kí mọ̀mọ́ ipe wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ìyá wa. Akínyìn, ẹ káàbọ̀.
Bákan náà, àwa tẹ̀síwájú, a kí Mrs Olúbùnmi Àkàndé láti Florida ní Amẹ́ríkà, a kí ẹ pé wọ́n káàbọ̀.
A kí wọn.
Àwa lọ sí ọ̀dọ̀ Mr Seun láti Agége.
Ah!
Ṣé ẹ mọ̀ pé mo ti máa ń sọ fún yín pé Agége lọ̀gá wà?
Agége ló kọ́kọ́ ṣe búrẹ́dì o.
Ìwà Agége lásán báírò lẹ̀ ń wò.
Ẹ ah.
Ok, gègé nìyẹn náà.
Gègé lélẹ̀.
Gègé àtàgége.
Ibẹ̀.
Àá náà lọ yàtọ̀ mi.
Gègé.
Ah.
Gègé.
Ah. Tó lẹ́yìn ìgbà tá a ti kí Mrs Olúbùnmi Àkàndé láti Florida, then a dẹ̀ ti kí Mr Seun látàgègè.
Látàgègè.
A kí Mrs Abraham Ìlọ. Ṣé ẹ ti mú ìwé àti báyìí ròyìn?
Òun rè.
Ẹnà ẹnà, ok, ẹ filẹ̀ padà. A kí senior advocate of QH Radio, Mrs Abraham Ìlọ.
QH Radio.
Alhaji Tajudeen Adio.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá àdínní láti Gbogbo gbala máa fi ń kí wọn.
Bàbá àdínní nù. A máa ń kí wọn.
Ṣé ẹ̀ mú wọn kì í miss ètò ṣá?
Wọn miss ètò.
Bàbá àdínní ò kì í miss.
Aláàjì, wọn miss ètò.
Bàbá àdínní ò kì í miss ètò. Ẹ wọn dàbí DJ Babji.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin náà wẹ́ mọ́ miss ètò?
Ah, èmi ò miss ètò.
Ok, ẹ̀yin gẹ́gẹ́ lẹ ṣètò.
Èmi gangan ni. Àwa gangan lètò.
Ẹ a kí Alájà Bùnmi àti ìyá àwọn boys tó jẹ́ agbẹjọ́rò tí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
A kí Alájà Bùnmi àti ìyá àwọn boys tó jẹ́ agbẹjọ́rò tí.
The law The law. The law.
Ká wá lọ sọ́dọ̀ grandma Àfin.
Grandma fín. Ìyá wa.
Ká lọ sọ́dọ̀ grandma Àfin. Ṣe ń pé grandma Àfin, ìgbà tí wọ́n wọlé, wọ́n ní káwọn tó kí à, wọ́n ní àwọn kọ́kọ́ kí ẹlẹ́gbọ́n àgbà. Wọ́n náà ṣètò alẹ́ o.
Ẹ̀gbọ́n àdúgbò, Mr.
Grandma làwọn ò lè, grandma Àfin làwọn ò lè ṣe ẹjọ́ púpọ̀. Wọ́n ní bá ṣe wà, wọ́n náà ṣe ẹ̀jí ni pé so ọkàn àwọn ò rojọ́ púpọ̀.
Ọkàn wọn ò rojọ́.
Pé so wọ́n náà ṣe túwálè fún ẹ̀gbọ́n àdúgbò pé kán mọ́ gbowó ta lọ́wọ́ àwọn.
Ẹ̀wọ̀n ní gbowó tàwọn tó tiẹ̀ ti lè tó á lè wọn yẹn.
A kí grandma Àfin, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Italy, Italo.
Àwọn ti Verona, àwọn ti Napoli like Lagos. A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí senior prophetess Mama J láti UK.
Mama J. Láti UK.
A kí wọn, senior prophetess Mama J.
A kí wọn o.
A kí wọn káàbọ̀. Alhaja Fatima Raji láti Atlanta, Georgia, a kí wọn pé káàbọ̀. A kí Mrs Monique Akínpẹ̀lú.
Akin pẹ̀lú.
Ṣé o sì tẹ́ fi karamọ́ pé?
Akin pẹ̀lú.
Ah ah, ìwúlá wa dé.
Bẹ́ẹ̀ ni, mò ń kí ìyàwó náà ni.
Ẹ èmi lè aranjú mọ́ ọ̀tọ̀ lẹ́tẹ̀ kí ọ̀tọ̀ lẹ́tẹ̀ ranjú ẹ ranjú mọ́ mi, ẹ̀yin ò lè mọ èmi rí yín.
Alájì mi ò ranjú mọ́. Ó dà.
Akí Mrs Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà la kí Mrs Ọmọtọ́lá Ọláríwájú. Adèkí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Mrs Margaret Agboola, akínyẹ̀wò Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀.
Akí wọn káàbọ̀ sí orí ètò. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé mọ́mì wa tí a sọ fún yín nígbà yẹn pé Canaanland ni wọ́n wà ní gbogbo ìgbà kan tá a bá fẹ́ kí wọn, Canaanland, Canaanland, Canaanland.
La fi kí wọn.
Ṣe mọ̀ pé àwọn ipa ribiribi tí wọ́n ti kónú platform wa ò kéré.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn gbà yẹn, wọ́n á ní ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ ìjọ Canaanland, ìyẹn Winners Chapel.
Canaanland. Winners Chapel.
Àmọ́ gbà tó yá, bá a ṣe change ìfura wa nìyẹn pé ẹ ń bá sóore, èèyàn máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní.
Èèyàn dúpẹ́ ni o.
Canaanland dádúró níbi tí Jésù ti ń gbàkóso.
Ẹ̀yin náà dá Bẹ́ẹ̀ ni.
Mọ́mọ́, ẹ̀yin náà dádúró lọ́tọ̀ lóòótọ́, inú Kénà lẹ́yìn wà.
Mọ̀mọ́ Kénà.
So aláti tó kí wọn torí àwọn ipa kan bẹ tán ti kó rí. Ṣe rí, kò yẹ kéèyàn ya aláìmoore.
Ah, bẹ́ẹ̀ ni.
Mo máa ń sọ fún yín pé tí ẹ bá rí ẹgbà tẹ fẹ́ kó ẹgbà bòyàn, aláìmoore ló yẹ kẹ́ mọ̀ fún lẹ́gbà. Nítorí náà, àtìgbà yẹn la ti máa ń kí mọ̀mọ́ Lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá ti rántí báyìí pé a gbọ́dọ̀ kí mọ̀mọ́ special. Akíjọ Canaanland wọn, ìyẹn Winners Chapel lọ́tọ̀.
Akí wọn lọ́tọ̀.
Mrs Florence Oyèbánjọ. Mọ̀mọ́ ní Canaanland.
Ní mọ̀mọ́ ní Ó dùn pé o.
Ẹni pé ó dùn pé bẹ́ẹ̀ yẹn. Kákúkú kí akí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, akí ẹ pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí Mrs Ọlábímpé àti Mrs Abibat láti Amẹ́ríkà náà ni.
Akí wọn. Akí wọn.
Adẹ̀kí DJ Babjé.
Ah, àwa nìyẹn.
Olórí àwọn DJ ní Ghana.
Àwa nìyẹn.
Akí ẹ̀yin náà ká máa Ní Ghana.
Níbo? Olórí àwọn DJ ń bò? Àmọ́ òbẹ́ ní Canaanland.
Ọ Canaanland kí ni sẹ́ẹ̀rù wọ́n ní DJ tiwọn o. Mr Adéyẹmí Babson.
Bàbá.
Láti Kòròdú.
Akínyìn o.
Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ o.
Adẹ̀kí ẹlẹ́gbọ̀n àgbà. Mo fẹ́ tó kọ́ ohun ẹ̀rù ń bà mí.
Ẹlẹ́gbọ̀n àgbà. Bẹ́ẹ̀ ẹ láti rántí Mr o.
Mr Ayékòótọ́.
Alhaji Mi ì lè ṣógun o.
N tó tiẹ̀ fi mú ẹ̀rí pé n tó fi mú grandma àfin tán fi ní tuálè o.
Mr. Tuwálè.
Akí Ayékò, Mr Ayékòótọ́, sorry, kàn má bínú.
Kàn má bínú.
Adẹ̀kí Mrs Ọmọwá Alájà Daudu, wọ́n ní àti kó lamẹ́ríkà báyìí pé àwọn lọ sí Mọ́kà, orílẹ̀-èdè Saudi Arabia. Ìyá àdínní wọn bẹ ní Mọ́kà báyìí.
Ìyá àdínní.
Wọ́n bẹ ní ìyá àdínní wọn ní.
Ìyá àdínní.
Nìkẹ́ni ìyá ní kàràmọ́.
Ẹ bá mú mi sẹ́bí sẹ́bí bọ̀.
Omi ètè tí ní.
Irọ́, mi fẹ́ ètè tí bí má ti ṣogun ètè tí yẹn, mo ti ṣojú òkúrò.
Ẹ mu tẹ́ntẹ́n, omi tẹ́ntẹ́n ní kẹ́ ẹ mú.
Ẹlẹ́gbọ̀n àdúgbò bí nìyẹn.
Báyọ̀ kẹ́ ẹ fún ẹlẹ́yìn kan jẹ, ìkan lọ́yẹ̀ kẹ́ ẹ fún ẹ jẹ. So ìyẹn ló dàbí mọ́lẹ̀ gbàgbé tó ti yẹ yín, ìyẹn ló mọ́ dàbí nǹkan mọ́lẹ̀ gbàgbé tó jẹ́ pé mọ́lẹ̀ gbàgbé ló mọ́ ń jẹ́. Tó nígbà tí a tẹ̀wájú, akí Mrs Adéọlá Ẹ̀sán, adẹ̀kí Màmá Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Mọ́remí.
Mọ́remí Àjàsòrò.
Àjàsòrò. Tó àti kí àwọn ará ilé tán. DJ Babji.
Sọ́tọ̀ mọ́mọ́ jù.
Ẹni?
Sọ́tọ̀ mọ́mọ́ jù.
Ẹ̀yọ̀ òní ìdè mọ́ lọ́nbẹ̀ ẹ̀yẹ mọ́tò lẹ́mọ́tò sọ di kìíní mọ́. Ọ̀túnba náà ti wọlé.
Ah, Ọ̀túnba.
Ọ̀túnba gbogbo ilé.
Yányán.
Ọ̀túnba tá a ti gba yẹ́nyẹ́ lọ́wọ́ wọn.
Láyé ẹ̀rí yányán gbà o. Yányán yányán tù. Yányán wọn nǹkan náà wọ́n ti fi lẹ̀.
Now, ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó jẹ́ pé àtẹ̀yìn àti gbogbo àwọn ará ilé, wọ́n gbọ́dọ̀ bá wa dá sí i, kán jẹ́ ká jọ fojú wò.
Kájọ fojú.
Yomi Fábíyì sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, ó tako eléyìí tí wọ́n ti sọ rí tẹ́lẹ̀. Káwá tó di pé bóyá ń lọ bẹ́ gbogbo ọ̀rọ̀ yẹn lójú, ẹ má jẹ́ àgbàgbé ìyá ẹgbẹ́ wa.
Ẹ ti fẹ́ kí n gbàgbé.
Ah, ẹ lè gbàgbé lọ́lì màmá.
Mi ì lè gbàgbé wọn kì í tẹ̀ ṣe irú àsìkò.
Ní àná, lánàá gbà tí Lánàá ńgbà girama àfin, nígbà girama àfin tí ẹ wọlé lánàá.
Torí ara. Ẹ máa sunkún eléyìí.
Ẹ má sunkún.
Eléyìí ò ṣẹkún ayọ̀.
Ẹkún kí wàá ní ẹkún gangan.
Ẹ ṣe rí bó ṣe wà yìí, Aláàjì, ṣe fẹ́ kí n sòótọ́? Mi tí mo fẹ́ pa.
Tẹ́ pa.
Tí mo fẹ́ pa fún iléyá báyìí. Iléyá dẹ̀ kú.
Ó ti bí ijọ́ 3 ló ṣẹ́kù. Ẹ mọ tí ẹ pa, ẹ mọ tí mo fẹ́ kẹ́ ẹ pa.
Kí n pàtẹ́wọ́.
Ẹ mọ tí ẹ pàtẹ́wọ́, torí àtẹ́wọ́ mọ̀ pariwo.
Gbà, kí ni kí n pa?
Ẹ mọ̀ pa àlọ́, àlọ́ o.
Sápàgbé àbí
Ẹ mọ tẹ́ bá ti pa àlọ́, ẹ ti pa, ẹ ti pa.
Àlọ́ àpagbè àbí àlọ́ kí ni kí n pa?
Àlọ́ àpamọ̀ tó ti yé yín.
Aláàjì, a máa ń gbàdúrà kan.
Ok, ọ̀ya.
Ọbẹ̀ ò ní sílẹ̀, ọbẹ̀ ò ní sílẹ̀.
Ẹ ṣe rí tọ́bẹ̀ bá ti ṣe lẹ́gbàá míì wà, ọgbọ́n kan níwà tó lè dá sí i. Tẹ́ ẹ bá ti mọ tẹ́ ẹ pa, ẹ lọ ra okùn ẹran, okùn gángan mo sọ, okùn ẹran fúnra ẹ, kẹ́ ẹ dẹ̀ ra ọbẹ̀. Ṣé tẹ́ bá ti rọ̀ ọbẹ̀, tẹ́ ẹ ti rókun.
Kò sílẹ̀ nìyẹn.
Kò sílẹ̀.
Lókun la fẹ́ máa já sínú.
Ẹ já ni.
Pọ́ọ̀tù. Ṣé wọn la fẹ́ já nínú pọ́ọ̀tù?
Ìyẹn wà yé mi mọ́. No idea.
Aláàjì.
Ẹ
Adẹ́gbàwẹ́ o.
Ọ gbọ́dọ̀ tó padà sí, ẹ mọ̀mọ́ tó fira yín ṣẹ̀ sí.
Ó dà, mo irọ́, mo ti gbọ́.
O ti mi ìfẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ sọ̀rọ̀.
Ó ti padà yé mi báyìí.
Ẹ má jẹ́ sọ̀rọ̀. Ẹ má jẹ́ sọ̀rọ̀.
Ó ti yé mi.
Tó akí lọ́lì màmá.
Lọ́lí mọ̀mọ́.
Lánàá tẹ̀ sí lé grandma àfin, ó kọ́ tá a ti close ti pẹ́. Grandma fi padà wá sí pé àwọn náà a gbọ́dọ̀ fi ó kọ lọ́lì màmá tán fẹ́ fún wọn. Wọn làwọn fún ọ ní ìyá rere.
Ìyá rere ni ìyá mi.
Àná ni Àná ni grandma fi tó fún ọ nìyẹn.
Ah, ah, ìyá rere.
So wọ́n ní káyà fi kún ọkọ̀ tá a ti ń gbé káàkiri tẹ́lẹ̀.
Ìyá rere ni màmá.
Akí ìyá ẹgbẹ́ wa, akí matron QH Radio, akí lọ́lì màmá ìpè wọn káàbọ̀ sórí ètò.
Akí wọn. Akí wọn. Akí wọn. Akí màmá.
Adẹ̀tún kí wọn Pé wọ́n kú ìfẹ́, wọ́n kú àdúró tì ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, ní gbogbo ìgbà tá ti lè pè wọ́n.
Ìgbà tẹ́ ẹ bá ti Ìgbà tẹ́ ẹ pè wọ́n gan, wọ́n jẹ́ Ẹ wọ ọjọ́ kan tí
Wọ́n jẹ́ wa. Ìgbà tá àti ẹ̀ pè wọ́n, tá àti tá àti expect pé ó yẹ kó tiẹ̀ dá sí.
Ọjọ́ kan tí mò ń bá yín fa nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ṣẹ̀yìn lẹ pé wọ́n jẹ́ ìpè kan gbèjà yín. Mo wo ẹ̀yìn mi báyìí, ẹ̀yìn fẹ́ ni.
Ẹ̀yin fi
Ẹ kí mò ń sọ yẹn pé mò ń doubt bóyá ni Lọ́lí Mama lè support mi.
Àwọn àṣẹ support.
Àfìgbà tó ń jáde táṣẹ tẹ̀lé náà bá lẹ́yìn làwọn support, mo ní ah, mo ní tó ìyá dúníyà nìkan tó wà lẹ́yìn.
Ìyá dáadáa níyà wa, ìyá rere ni màmá wa.
Akí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí màmá pé wọ́n káàbọ̀ sáàrin o.
Now, ibi tá a wá lọ, òun lọ̀rọ̀ tá a sọ pé Yomi Fabiyi ti sọ rí ní time kan. Yomi Fabiyi ròyìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dáadáa nígbà náà. Wọ́n làwọn dẹ̀ believe pé Tinubu máa ń ṣe dáadáa. Wọ́n sọ débi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dáadáa tí Tinubu ti ṣe fún àwọn tó jẹ́ theatre practitioners nígbà yẹn, pé Tinubu ṣe dáadáa pẹ̀lú àwọn nǹkan kan ìpè. So àwọn believe pé bọ́rọ̀ justice for Mohbad ń ṣe ń lọ o, wọ́n làwọn believe pé Tinubu máa ṣe dáadáa. Ẹ̀ ń tẹ̀lé mi, Déjì Babjé?
Bàbá, mò ń tẹ̀lé yín, mo wà pẹ̀lú yín.
Ẹ̀yin tẹ̀ wá lórí Facebook, a sọ fún yín pé ẹ má wò lásán, ẹ má bá wa share ẹ̀ ní o. Reason tá a fi máa wá sórí Facebook ń sìn òun ni pé wọn tó jẹ́ pé Facebook ló súnmọ́ wọn láti wò la ṣe ń wá sí Facebook náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Ṣùgbọ́n tẹ́ bá ti rí wa, ẹ máa bá wa share ẹ̀. Ìyẹn ní nǹkan tó ṣe kókó ń bẹ̀. Now, bí Yomi Fabiyi ṣe wá kàrámọ̀ tí wọ́n endorse, tí wọ́n dẹ̀ bí wọ́n ṣe fẹnu dáadáa sọ̀rọ̀ Tinubu pé àwọn trust pé Tinubu máa fún wa ní justice lórí ikú Mohbad. Àwa mọ tí wọ́n rí, àmọ́ tí wọ́n rí. Ọ̀rọ̀ tí wọ́n sọ ń jọ yẹn, ó tún padà yí padà o. Yomi Fabiyi ti wá change ọ̀rọ̀ báyìí. Yomi Fabiyi wá sọ, wọ́n ní tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí kò bá fún wa ní justice lórí ikú tó pa Mohbad, wọ́n ní àwọn gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ò ní dìbò fún Tinubu ní second term. DJ Babjé.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ dé point dáadáa. Ṣé ẹ mọ̀ pé Yomi Fabiyi ti endorse Aṣíwájú rí dáadáa?
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Wọ́n dẹ̀ ròyìn wọn pé yẹn dáadáa l'Aṣíwájú, ẹni tó ṣe é fọkàn tán, wọ́n lẹ́ni tó pé kò ń da nǹkan kan mọ́ nǹkan kan bọ́. Àwa mọ reason tàbí nǹkan tó ṣẹlẹ̀ báyìí tó fi wá di pé Yomi Fabiyi ti padà change voice o. Wọ́n níbi tọ́rọ̀ wá dé dúró ìpè tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní tí kò bá fún wa ní justice, torí ó lágbára láti bá wa mú àwọn tó ṣekú pa Mohbad, ó dẹ̀ lágbára láti fi wọ́n jófin. Yomi Fabiyi wá ní tí bàbá ò bá ti wá ṣe bẹ́ẹ̀, tá a rí justice títí tí wọ́n fi bẹ̀rẹ̀ ìpolongo sáà ẹlẹ́ẹ̀kejì wọn, Yomi Fabiyi láwọn ò ní dìbò fún Tinubu o. Ó wá sọ̀rọ̀ yẹn tán, tẹ́ bá lọ sórí íńtánẹ́ẹ̀tì, oríṣiríṣi làwọn èèyàn wá ń sọ. Bó ṣe sọ̀rọ̀ yẹn tán báyìí, oríṣiríṣi làwọn èèyàn wá ń sọ. Bá a ṣe rá àwọn tó sọ pé à ṣé ìbò rẹ nìkan ló máa gbé Tinubu wọlé ni? Bẹ́ẹ̀ làwọn míì sọ wípé etí Yomi Fabiyi sọ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé n tó sọ yẹn ò káyé. Ìbò tiẹ̀ nìkan láàrin ìbò millions, kí la fẹ́ fi ṣe? Àtàwọn tó ń sọ̀rọ̀ ipe tí Yomi Fabiyi sọ, àtàwọn tó ní tí ò dáa, àtàwọn tó ní tí ò dáa ló sọ. DJ Babjé.
Bàbá.
Ẹ já fojú inú wọ̀rọ̀ yẹn. Kí ni nǹkan tá a lè sọ nípa ẹ̀, ìyẹn nípa irú gbólóhùn tí Yomi Fabiyi gbé jáde yẹn? Òun náà ló ti ròyìn wọn rí, òun ló dẹ̀ tó padà sọ pé tí wọ́n bá fún wa justice, òun ò ní tẹ̀ka fún wọn. Ẹ já fòye gbé ọ̀rọ̀ yẹn, ká fòye digest ẹ̀.
Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, bàbá rìnrìn kálá rìnrìn.
Ṣé ẹ rírin ni?
Ẹ mo rí erin.
Ẹ rírin lẹ́nìí?
Mo rí.
Ah.
Mo rí erin.
TJ.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Ah, ẹ fẹ́ fún TJ lówó ni?
Ẹ mo kàn ní ránù ọ, ó ti bá ń fi sínú fíríjì ẹ.
Ẹ rí pé nǹkan ti ń rọrùn lọ́kẹ́.
Wọ́n ti rán mo fẹ́ kọ́ ránù lọ.
Kọ́ rọ̀ dáadáa.
Ẹ Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Alhaji 50-50. Ẹ ní ẹ fẹ́ dáhùn.
Ẹ pàlàyé lásán, ẹ mọ̀ fi 50-50 sí. Àní 50-50.
Ìtẹ̀síwájú, Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí, ọkùnrin lẹ̀ ń ké sí.
Alhaji 50-50.
Àwa là ń jẹ́ 50-50.
Àwa là ń jẹ́ 50.
Àwa.
Ẹ̀yin lè àwa fẹ́ fún.
Ẹ mọ̀ pé iléeṣẹ́ ní jẹ́ 50-50.
Aláàjì, sẹ́rí ọ̀rọ̀ yìí, tí bá ní kí n sọ bó ṣe yẹ kí n bí bó ṣe rí nínú mi, ó máa jọ comedy.
Ok, tẹ bá ní bó ṣe rí nínú yín.
bó ṣe rí Àmọ́ màá wá fi ọgbọ́n náà ni màá fi ṣe, torí lọ́kàn tèmi, tábà tiẹ̀ máa threaten ní gbogbo èèyàn, torójọ threat lójú tèmi, tábà máa threaten gbogbo èèyàn.
Màmá jẹ́ wí tèmi, àtúnkì yín o.
Akínyìn o.
Màmá jẹ́ wí tèmi, Ìyá Èkìtì.
Bẹ́ẹ̀ni Alájì, tábà tiẹ̀ máa threat èèyàn, kì í ṣe bíi federal government, kì í tí wọ́n á ń ṣe bíi Tinubu.
Ah, bọ̀ ṣé threat ni?
Threaten lèmi kà kún in his own way.
Lóò ṣe pé táwọn sọ ó yé wọn.
Alájì.
Ṣùgbọ́n ojú tẹ̀yìn fi rẹ̀ yín sọ yẹn.
Lẹ ojú tèmi fi rí lèmi fi ń sọ yẹn. Àmọ́ tábà tún ní ká tún wò lọ́nà ọ̀dàkejì lọ́dọ̀ tèmi again, òmò yẹn sọ pé tí n bá ní kí n sọ.
Ojú méjì lẹ fi ń wò.
Bẹ́ẹ̀ni.
Ìkan níbí, ìkan níbí.
Bẹ́ẹ̀ ni, alákọ̀ọ́kọ́ ó jọ bíi threatening. Tẹ́ bá dẹ̀ bá threatening gbogbo èèyàn, pé fẹ́ fìbò threatening èèyàn, kì í ṣe bíi tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Ẹ ṣe ń tàṣíwájú ṣe wá dáa bí wọ́n ṣe fún justice.
Alájì.
Ṣé ẹ pé tí wọ́n fẹ́ pàṣẹ lẹ́nìí pé lẹ́nìí, ok, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n yọ ìkúkù tira wọn ní House of Assembly lẹ́kọ̀ọ́, ẹ̀yìn ẹ̀ sì mọ̀ fìyàn sí ẹ̀yìn tí ìbá ti Ṣé kí ni blow Kí ni blow?
Mo ń gbọ́ yín. Ìkúùkù yẹn ni. Wọ́n fẹ́ lu àwọn wọ́n fẹ́ lu àwọn pa náà ni. Bẹ́ẹ̀ ni.
Kí ni Blow, kí ni ìtumọ̀ blow?
Ìkúùkù.
Ebi kúkú náà ni.
Wọ́n gbọ́wọ́ sókè.
Ẹ̀ṣẹ̀ wa gbégbó ṣé fi ń dúpẹ́ ni.
Alájì.
Ibi tí mò ń lọ ni pé nígbà tí wọ́n fẹ́ fi blow fọ́ra wọn lójú ní Lagos State House of Assembly, tó di pé Ọbaṣá pẹ̀lú àwọn kan, àwọn kan ṣe kinní kan, wọn gbọ́ kinní kan.
Ní
Ìbọ́jọ́ kan náà sọ pé Tinubu pè wọ́n pé gbogbo yín Wọ́n ti ẹ̀ láwọn fẹ́ gbọ́ nǹkan, gbogbo yín ẹ kàn mí lára, ẹ kàn mí lára l'Ábùjá sínsìnsìn.
Bẹ́ẹ̀ ni, pé mi ò fẹ́ gbọ́ mi ò fẹ́ gbẹ́ ní tì. Bẹ́ẹ̀ ni. Nísinsìnyí.
Kíákíá, local airport ní Terminal 2 lẹ́kọ̀ọ́ ó sáré kún.
Bẹ́ẹ̀ ni, ó kún ni. Bẹ́ẹ̀ ni.
Fẹ̀fẹ̀fẹ̀ ń kálukú fly lọ sí Àbújá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ bá wọn parí ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ settle ẹ̀.
Wọ́n dẹ̀ paná síbẹ̀, bẹ́ẹ̀ ni. Àwọn dẹ̀ dé.
Wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ ibi tá dẹ̀ sọ̀rọ̀ sí lọ̀rọ̀ dẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni.
Kí mo fẹ́ fààyàn ni pé látìgbà yẹn a gbọ́ nǹkan kan mọ́. Ibi tí bàbá sọ sí, ibẹ̀ náà ló parí sí látìgbà náà.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Mohbad tá à ń sọ yìí, tó bá jẹ́ pé bàbá ní interest láti ṣe, mi ò rí ẹni tí ó sọ pé òun ò gbọ́ pé ọmọ kan bẹ tó kú tó ń jẹ́ Mohbad, pé social media ti jẹ́ kí ògo rẹ̀ ó lọ ju bógo rẹ̀ gan ṣe rí nígbà tó wà láyé lọ.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́, wòlíì kan sọ̀rọ̀ níjẹ tàbí jẹrin, ó ní ìṣòro tó ń bá Nàìjíríà fínra, ó ló pọ̀ ju nǹkan tí wọ́n sọ pé ọ̀rọ̀ Mohbad làwọn fẹ́ máa ràn lọ.
Làwọn fẹ́ máa rán lọ, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, gẹ́gẹ́ bí ìjọba tí ó sọ pé òun rí tàwọn ọmọdé rò,
Òun rí
gẹ́gẹ́ bí ìjọba tó jẹ́ pé ó sọ pé òun rí tàwọn ọmọdé rò, pé ọmọdé dẹ̀ jẹ́ òun lógún, irúfẹ́ ìjọba bẹ́ẹ̀ ṣẹ̀gbẹ́ tí nǹkan bá ṣe ìkan lára àwọn ọ̀dọ́, ó yẹ kí
Kí wọ́n lè rí sí i.
Ó yẹ kí wọ́n lè sọ pé òkè o, ah, ọmọ tẹ̀tí ẹ̀ ló kú yẹn, àwọn wo ló wà nílé pẹ̀lú ẹ̀ gan?
Lọ́wọ́ àbẹ́ lóòótọ́.
Kí ló ṣẹlẹ̀ gan pẹ̀lú ẹ̀ gan?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ọláìyàbọ̀ gbogbo Malaysia àti kí tẹ́lẹ̀ àtúntò yín kí.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀.
Ọláìyàbọ̀ gbogbo Màlí.
Alájì, ẹ jẹ́ ká sáré lọ sí àárín gbogbo ètò ló ní pápápá.
Káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun.
Mo sọ fún yín ojú àkọ́kọ́ tí mo kọ́kọ́ fi rí.
Ẹlẹ́ẹ̀ lójú méjì.
Ojú méjì Bẹ́ẹ̀ ni, ojú àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ fi wò náà ni pé ó jọ bí threat pé tí ẹ bá ṣe nǹkan tí mo fẹ́, mi
Tẹ́ fẹ́ fi wo ọ̀rọ̀ yẹn. Èyí ní dìbò fún yín ẹ but opinion tí wọ́n nìyẹn.
Opinion bẹ́ẹ̀ ni.
Bọ́n ṣe rò ní pé táwọn ò bá fi lè rí justice.
Lójú tèmi, threat nìyẹn.
Ok, lójú tí yín, ok, gẹ́gẹ́ bí pé ojú tí wọ́n yàtọ̀ sójú ti tọ̀dọ̀ tí yín.
Ojú kejì tí mo wá fi wò ní ti opinion wọn pé ìpinnu mi leléyìí. Alájì, ìpinnu yàtọ̀ sí threat. Ó dàbí kí wọ́n ní ọmọ èèyàn wà ní school, èèyàn wá fún wọn ní tasking pé tẹ́ bá gbé first o, màá ṣe nǹkan báyìí fún yín.
Ok, tó bá fi lè gbé first.
Àmọ́ Tó bá fi lè gbé first.
Ah, òun gbádùn ọmọ mọ̀ pé ó ní bàbá.
Ìpinnu kan nìyẹn. Àmọ́ tó bá jẹ́ wípé o gbé first, lọ gbé second, Ìtí màá fojú ẹ̀ hàn ò ní láì ó ti ń jọ threat. Bàbá ti threaten ọmọ.
Ìgbà mo promise ẹ̀ lówó, kọjọ threat.
Ìyẹn ò ń ṣe threat.
Pé àtọ́ bá pass yìí fọ́ lówó.
Ìpinnu nìyẹn.
Kọjọ threat lójú yín.
Kọjọ threat.
Mo wá ní ìnà tí ò bá pass.
Ẹ̀kọ́ ẹ̀ lẹ́ẹ̀nà ẹni tẹ́ máa fojú ẹ̀ kàn.
Èyí tí ẹ̀ náà jẹ́ kúkú làmọ́lẹ̀ fún kó yé.
Ẹ̀rí lúlù no sẹ́rí tẹ́ máa fojú ẹ̀ kàn, ó ti kó lúlù, ó kó ìbínú, ó kó gbogbo ẹ̀dá Gbà láì threat nìyẹn pé wọ́n ti threaten mi already.
Ó ti kó ìlú àti fèrè dání.
Wọn ò bí mi ré kí n ṣe kinní.
Kó náà ṣe normal. Kí normal kí threat má bàa di reality.
Ká wá padà sí ọ̀dọ̀ orí ètò tá a wà. Ṣẹ́rí threat àkọ́kọ́ tí mo kọ́ sọ ni pé kì í ṣerú Tinubu lẹ lè threat pé ẹ̀yin ò ẹ̀ ní.
Wọ́n làwọn ò ní dìbò.
Àwọn ò ní dìbò. Tá bá kọ́kọ́ fojú inú wò.
Ẹ má gbàgbé pé opinion tiwọn nìyẹn o.
Opinion tí wọ́n nìyẹn, yes.
Nítorí dẹ̀ wù wọ́n Gẹ́gẹ́ bí ẹni tó ti believe nínú aṣíwájú tẹ́lẹ̀, tó wá rí pé kíní yìí ọmọ ìjọ bí mo ṣe ń lérò.
Mo bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ẹ̀hẹ̀. Sẹ́rí tẹ́ bá nípa fẹ́ threat wọn pé bóyá ẹ fẹ́ dúró nídúró wípé ẹ ní dìbò fún wọn, pé bóyá bí ìdìbò lẹ fẹ́ fi mú wọn, ẹ má jẹ́ ká ibẹ̀ láti máa ṣe mistake gan. Torí Tinubu, ìdí tí mo fi sọ pé a máa ṣe mistake, ok, kí n sọ pé máa ṣe mistake, ìdí tí mo fi sọ pé máa ṣe mistake ni pé tẹ́ bá sọ wípé ẹ ní dìbò fún wọn, táwọn náà bá wá ní tí n bá wá wọlé ẹlẹ́ẹ̀kejì.
Ah, àwọn ò ní dúró de yẹn. Ẹ ń pé ẹlẹ́ẹ̀kejì yẹn ó ti lọ nìyẹn, torí kò sẹ́lẹ̀ kẹta mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣó ti yé yín? Èyí tí Mr. Fabiyi ń try láti ṣe yẹn, ó dàbí pé bí mi ṣe ń wò, wọ́n ti mọ̀ wípé opposition party wà ń bẹ̀, ìyẹn àwọn PDP.
PDP, bẹ́ẹ̀ ni, ibẹ̀ yẹn ni mò ń lọ.
Ibẹ̀ ọ̀rọ̀ ẹ mọ̀ bọ̀rọ̀ ẹ mọ̀ bọ̀rọ̀.
Ibẹ̀ yẹn gangan ni mò ń lọ pé kó má jẹ́ kó jọ threat, because tó bá sọ pé bí èmi ṣe fojú wò pé ó ń jọ threat lójú sitting president, tí wọ́n bá fojú wò pé ok, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Ṣé bó ṣe yẹ kó sọ nìyẹn?
Ìgbà tá a ti ń bẹ̀ wọ́n kọ́.
Ẹ ṣe rí àwọn Àwọn ẹ Aláàjì
Ìgbà tí ń bẹ̀ wọ́n náà tẹ́lẹ̀. Ẹ ìgbà tá a ti ń bẹ̀ wọ́n pé àbábẹ́ ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run kìíní kan.
Aláàjì, Nǹkan kan ṣẹlẹ̀ sí mi lọ́sẹ̀ tó kọjá, ó múnú bí mi. Ìgbà táwọn èèyàn máa sọ wá ní wàá ní sùúrù náà ni, àtìgbà tí mo ti ń ní sùúrù kọ́.
Àwọn èèyàn ń rí yẹn.
Òun ni ẹ ṣáà ní ìgbà tẹ́ máa wọlé ẹni pé mo wà lórí kọ̀ọ̀kan ni, nǹkan ẹyọ kan tó preach náà nìyẹn, wàá ní sùúrù náà ni. Àtìgbà tí mo ti ní sùúrù nǹkan, so definitely lórí eléyìí náà, àtìgbà tí wọ́n ti ń pariwo, wọ́n máa láwọn ò gbọ́, but nǹkan ẹyọ kan tèmi kàn fẹ́ fàyọ láàrin yẹn ni pé ẹ má jẹ́ ká threat wọn, ẹ má jẹ́ ká tí ì lo threatening words, ẹ má jẹ́ ká tí ì lò ń pé mi ò ní dìbò. Ṣé wọ́n ṣúọ̀ wípé ọ̀rọ̀ yẹn gan àwọn gan gbé dọ́dọ̀ presidency? Ẹ má sọ pé ẹ fi iṣẹ́ rányàn kankan. Ẹ try as much as possible kẹ́ make sure pé dọ́dọ̀ presidency fúnra yín.
Wọ́n jẹ́ ká wọlé.
Ẹ Aláàjì, wọ́n sì máa try náà ni.
Ah, anyway, wọ́n ti sọ tiwọn, kí president náà yà gbọ́ pé etí àwọn ṣé ẹ̀pẹ́ Yomi Fabiyi ti ròyìn president dáadáa rí.
Ẹ òun náà sẹ́ni tí mo ibi another side tí mo tún lọ náà nìyẹn pé wọ́n ti ròyìn wọn dáadáa rí.
Torí wọ́n ti ròyìn wọn dáadáa láwọn time kan rí. Àwa mọ̀ tán rí.
Aláìpẹ́ yìí gan, ẹ sì tún ròyìn wọn dáadáa kó tó dín pẹ́ fly lọ London tẹ wà. Aṣíwájú ń ṣe gbá, aṣíwájú ń ṣàwo.
Ẹ, ah, ẹ pé ajá ajá tó bá ti rí ni tó ń jùrù tẹ́lẹ̀, tí ó bá jùrù mọ́, ó fẹ́ dàbí pé bóyá
Àmọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Lọ́dọ̀ tèmi, tó bá sọ pé àwọn ò ní dìbò, àwọn nìkan kọ́ ló wà Nàìjíríà. Tàbá tún ní ká tún wá wò ní ìdàkejì ọ̀rọ̀ yẹn again, the same ọ̀rọ̀ náà, ṣe mọ̀ pé nígbà tó bá máa ṣe campaign sí, wọ́n máa sọ pé àwọn nídìí ìbò kálukú.
Ẹ but ẹ máa fẹ́ ká fojú wo kinní kan tí àwọn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àtàwọn ẹgbẹ́ òṣèlú APC, torí mo mọ̀ pé tí Tinubu bá sọ ló APC náà máa ṣe.
Lọ́ máa follow.
Tí wọ́n bá rí ọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé ṣé Yomi Fabiyi ń threat wa ni, ṣé wọ́n ti máa gbàgbé wípé ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ yẹn, tí àwọn opposition party tí wọ́n bá lò against APC nǹkan?
tó bá rí
Because kò ní yà wá lẹ́nu pé tá a bá rí àwọn tó ń jẹ́ opposition party, wọ́n lè máa fi sínú campaign tiwọn pé ẹ̀yin èèyàn, tá a bá lè wọlé, a máa fún yín ní ìdájọ́ òdodo lórí ikú tó pa Mohbad o.
Ṣẹ́rí, mo fẹ́ mo fẹ́ save ọ̀rọ̀ yẹn fún the last word ní tẹ́lẹ̀, but ẹ ti gbé wá.
Ṣé ẹ mọ̀ pé ó lè fa kí èrò pọ̀ lẹ́yìn wọn? Ó dà pé mo ti tọ́ bọ̀ yín lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí, ọ̀rọ̀ opposition lórí issue yìí, wọ́n lè lò.
A dẹ̀ ti súnmọ́ àsìkò election báyìí. Ibẹ̀ lèmi ti fẹ́ wọlé sí President Tinubu lára ń pé tá bá wá wò wípé bóyá ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ Yomi Fabiyi jọ threat wípé kó lọ ṣèfẹ́ inú ẹ̀, ṣe bóun ní kọ́kọ́ ẹ̀ ṣe bíbò tí ẹnì kọ́kọ́ gan la nídìí, kó mú bu ẹ̀ lọ, ìbò ẹnì kọ́kọ́ ló máa gbé, ìgbó ẹnì kọ́kọ́ ló máa gbé àwa wọlé. Tí opposition party náà bá wá take matter ẹ̀ up, wọ́n lè lo against wọn, wọ́n lè lo against wọn in the sense that ó máa touch so many people. Tó bá lọ fi wà nínú political agenda wọn pé táwọn bá wọlé, àwọn o àwọn máa wá justice fún ikú tó pa Mohbad.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èrò ló máa tẹ̀lé wọn.
Ọ̀pọ̀lọpọ̀ èrò ló máa tẹ̀lé wọn. Káwọn máa wá wò kí President Tinubu máa wò wípé Mr. Yomi Fabiyi nìkan ló sọ. Sẹ́mọ̀.
Kọ́ má rí rí pé èèyàn kan ló sọ̀rọ̀.
Èèyàn kan ló sọ̀rọ̀, kọ́ rí ní rí wípé jọ̀mọ́ igba èèyàn, 1 million èèyàn ló sọ̀rọ̀. Èmi ò ní kọ́ follow ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi o, àmọ́ kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Kó gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò in the sense that àwọn èèyàn fẹ́ kí kinní kí arójútùú sí.
A kí ààrẹ ọlọ́lá Aṣíwájú Ọláyẹmí ọlá tó ń bí wọn nínú ọ̀tá ọ̀báyọ̀mí Ahmed Samsudeen, àwọn ní ọ̀gbágbá Anigilaya of Asia One.
Asia One.
Lára àwọn tiwa ní Malaysia nìyẹn.
Malaysia ni.
A dẹ̀ kí Honourable Ọ̀túnba Jeff Ọmọparíọlá, Ọ̀túnba gbogbo Malaysia, àwọn ní vice president Yorùbá community ní Malaysia.
Akí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alhaji, at the end of the day, wọ́n lè lo against wọn because táwọn bá rí nírí wípé Mr. Yomi Fabiyi nìkan ló sọ̀rọ̀, àwọn ò ní ìdí wọn. Opposition party lè gbé sínú political agenda pé ok, fine, àwọn máa wá solution sí, ọ̀pọ̀ èrò máa tẹ̀lé wọn torí wípé a ṣe kí ni, a fẹ́ justice. Justice àdẹ̀wá náà ni wípé kì í ṣe pé bóyá ó fẹ́ fowó sẹ́yìn ọ̀kankan lápò, àmọ́ kí irú nǹkan báyìí kó má padà wá ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì mọ́. Ó lè ṣẹlẹ̀ sí anybody. Tí wọ́n bá wá fojú tẹ́ńbẹ́lú ẹ̀ wípé wọn ò ní gbọ́, wọn ò ní gbà, á jẹ́ wípé ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ, tó bá jẹ́ pé wọ́n lè ṣe iṣẹ́ rí ní tí mo ènìyàn ẹlẹ́ran ara ní gbogbo wa.
Ẹ jọ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ wà lórí Facebook wa, ẹ jẹ́ ká tún repeat ẹ̀ fún yín pé tẹ́ bá wà lórí Facebook tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá wa repost program yìí because ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú ni o. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ ìlú, ẹni pọ̀rọ̀ yẹn ti yí wọnú ara wọn, ọ̀rọ̀ political opponent àtọ̀rọ̀ APC pẹ̀lú ọ̀rọ̀ Mohbad, ẹni pé ó ti wọnú ara wọn báyìí, ó ti já wọnú ara wọn sìn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé anywhere tẹ́ bá ti ń gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share program ìbẹ́ ṣe ń wò lọ́wọ́. Ẹ kàn bá wa share ìfẹ́ lómi ìfẹ́yìn tó yẹ pé wà lórí Facebook tẹ́ ń wò wá ń bẹ̀. Ẹ ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Bákan náà, kí Mr Yusuf Ojúmọ́ Ọ̀la, a kí Mr Yusuf Ojúmọ́ Ọ̀la, Malaysia làwọn náà ti ń gbọ́ wa bá a ṣe sọ̀rọ̀.
Ti ń gbọ́ wa.
Bá a ṣe sọ̀rọ̀.
Ẹ ṣé. Alhaji, màá rọ President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Torí mo rí wípé ọ̀rọ̀ yìí ó ti ju ọ̀rọ̀ ó ti ju Mr Sanwó-Olú lọ.
Ah, ó ti jù wọ́n lọ, mi ní parọ́ fún yín.
Ó ti ju Mr Sanwó-Olú
Mo sọ̀rọ̀ yẹn náà jẹ́ òní ìbáwọn kan bú Sanwó-Olú ọ̀rọ̀ yìí.
Ọkọ̀ bú wọn ní lóòótọ́. Alhaji, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, agbára tó wà nídìí ẹ̀, ẹ má jẹ́ n parọ́ fún yín.
Rọ́ọ̀nù.
Ó ti yé mi.
Rọ́ọ̀nù. Ẹ kú ètò, listening to your radio right now from Dubai. Ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí láti Dubai.
Láti Dubai.
Ẹ̀yin ti Dubai, akínyìn o.
Akínyìn o.
Àkíyọ́dà pé Malaysia pẹ̀lú Dubai ń tẹ̀léra wọn ni. Ok, orúkọ tiwọn ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí láti Dubai. Ok, akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀yá, ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Ẹ máa rọ President Tinubu wípé kó jọ̀ọ́, kó bá wa dá sí ọ̀rọ̀ yìí, kó má wo wípé bóyá ó ń jọ threatening, àwọn ò ní dá sí i, àwọn fẹ́ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ẹ má gbàgbé pé kinní tá à ń ṣe lọ́wọ́ yìí, òun nìkan tá a máa ń sọ fún àwọn èèyàn wípé tí wọ́n bá rí tá à ń kíyàn, Àwọn tó ń wọlé tí wọ́n ń forúkọ wọn ránṣẹ́ sí wa, ẹni bá ń kí wọn.
Forúkọ ránṣẹ́ sí wa ni o. Bẹ́ẹ̀ ni.
Kò má tà pé báyà wọ́n ṣe anything, but tó bá ti ń wò wá àbò ń gbọ́ wá, especially gbogbo ẹ̀yin tẹ́ tiẹ̀ wà lórí Facebook, tẹ́ tún bá wa share, I really appreciate yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá sá ti wọlé, tẹ́ dẹ̀ mọ̀ pé ó tọ́ka kí yín, ẹ̀yin kan ra bá wa type orúkọ yín ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Orúkọ mi lágbájá, ọmọ lágbájá, láti ibi báyìí, ó tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Màá fẹ́ kí wọ́n wò wípé kọ́ má fojú wò wípé bóyá ẹ àwọn fẹ́ kọ́ wo, àwọn fẹ́ kí wọ́n ṣe ìfẹ́nu wọn, káwọn wo ibi tí ọ̀rọ̀ wọn máa já sí, torí pé ó sure fún wọn pé sitting president làwọn, àwọn gbogbo agbára wà lọ́wọ́.
Sitting president dẹ̀ lágbára.
Ó gbó lágbára, àwọn lágbára àti iṣẹ́ ní ti tó bá wù àwọn. Ẹ má wò ó pé bóyá àwọn agbára àwọn kan náà ló gbé yín débẹ̀ o, agbára yín kọ́ o.
Bàbá náà tiẹ̀ mọ̀.
Àwọn kan ló gbé yín débẹ̀.
Àwọn náà mọ̀ yẹn pé.
Àwa kan la dìbò tó gbé yín débẹ̀. Àmọ́ tí àwọn people opposition yín tó bá lo ọ̀rọ̀ yìí, tó bá lo against yín, ó máa affect yín.
Ìyẹn tí àwọn opposition bá tán bá
Tí wọ́n bá gbọ́, wọ́n dẹ̀ ń gbọ́, àwọn náà tí wọ́n ti ń wo báwọn náà ṣe máa kóra wọn jọ, torí tó bá kóra wọn jọ tán, ó lè wà lọ́jọ́ wípé n tí ẹ fẹ́ kó ṣẹlẹ̀ ló máa padà wá ṣẹlẹ̀. Lóòótọ́, ara ni àwọn ọmọ Nàìjíríà already, ẹ má jà pòrọ̀ tanra wa. Àmọ́ tó bá tún lo eléyìí náà, tó tún mú mọ́, total failure ló máa jẹ́ in terms of presidency. Àfi tó bá jẹ́ pé ẹ̀yin gangan fúnra yín ẹ ti give up lórí pé bóyá one term péré lẹ fẹ́ ṣe kẹ̀lẹ́ lọ sinmi. Àmọ́ láì jẹ́ bẹ́ẹ̀, pé bóyá ẹ ṣì ń gbèrò àti ṣe iṣẹ́ sí i, pé ẹ sì fẹ́ wá sórí oyè yìí sí, the best thing náà ni wípé kẹ́ listen sí nǹkan táwọn aráàlú ń sọ. Lára nǹkan táwọn aráàlú ń sọ náà ni wípé ẹ bá wa wá justice fún Mohbad, ẹ bá wa wá justice fún Mohbad, torí ẹnìkan, torí ọ̀la ni o.
Torí òní kọ́.
Ó lè dọ̀la kó ṣẹlẹ̀ sọmọ ẹni tó jẹ́ kó súnmọ́ yín, ó lè dọ̀la kó ṣẹlẹ̀ sọmọ yín, ó lè dọ̀la kó ṣẹlẹ̀ sọmọ ọmọ yín.
Tàbí anybody nínú ẹbí.
Àbí anybody nínú ẹbí yín.
Ẹ ò gbà tó mi yàwó gbogbo tó yàwó, kò wojú pé ẹjọ́ ta ló nílé, ọmọ ta nílé, ó kàn ń ṣe tó wù lọ ni, kódà kò wojú ẹnì kankan.
Owó. Alhaji, at the end of the day, ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ lọ́dọ̀ mi, ojú méjèèjì tèmi fi wò ó, ojú méjèèjì náà ló dá lọ́dọ̀ tèmi.
Ìkan níbí, ìkejì níbí.
Kó bá jẹ́ threat náà ni tá máa fi rí justice gbà, pé bóyá ká threat wọn, ẹ jẹ́ ká threat wọn.
Kápẹ́ tó máa jọ lójú wọn náà.
Àmọ́ tó bá jẹ́ wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọn ò tún kọ tí wọn ò kọ bí ara sí wípé threat yẹn ó padà máa di ìpinnu. Ibi tí mò ń mọ̀rọ̀ mi lọ lẹ́ẹ̀kan nìyẹn, Alhaji.
Lẹ́fi lọ́wọ́ parí lẹ́fẹ́ gbé tí opposition tí.
Bẹ́ẹ̀ ni. Torí wípé nísìn wọ́n sọ oúnjẹ threat, oúnjẹ threat létí tiwọn, but kọ́mọ̀ wá jẹ́ kó di ìpinnu, because ó bá ti di ìpinnu, Alhaji, ẹ gbàgbé, èrò tó bá jáde lọ́jọ́ campaign kọ́ ló win election o.
Mo ti gbàgbé. Mo ti gbàgbé.
Èrò tó bá jáde lọ́jọ́ campaign kọ́ ló win election, torí ọmọ àwọn ọmọ Nàìjíríà wa, ojú mi lórí inú òmọ́nú mi ni o. Wọ́n á ṣe fún ẹ, wọ́n á ṣe kinní yẹn fún ẹ seriously. Ọjọ́ ìdìbò, wọ́n máa yẹgi lẹ́sẹ̀ gbogbo wọn o.
Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa, ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Kọ́dẹ̀ má believe wípé at the end of the day, pé bóyá torí pé àwọn ti wà jẹ́, táwọn ti jẹ́ sitting president, àwọn lè má gbéjọba lẹ̀. Kò lè ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà, Alájì, kò lè ṣẹlẹ̀. Mi mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe presidency, mi ò fẹ́ mọ bí presidency yẹn ṣe rí. Kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà pé bóyá tó ṣẹlẹ̀ nígbà ayé Babangida àti kínní àwa ṣẹlẹ̀, àtàbíọ́lá, àwa padà ṣẹlẹ̀, àwa tún wá ní after 30 years kan, wèrè kan á tún wá lọ kọ story kan pé ẹ lóòótọ́ ni.
Àtàbíọ́lá. Ẹ má bínú, òun ò ní ṣe bẹ́ẹ̀.
Òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Òun bá fi á fi family ẹ̀ pìtàn, Alájì.
Àwọn èèyàn ní Àwọn èèyàn ní fẹ́ gbà.
Alájì, wọn ò ní gbà, kì í ṣe pàwọn àwọn èèyàn ò ní gbà, gbogbo ìlú ò ní gbà.
Wọ́n fẹ́ dàbí pé ojú àwọn èèyàn ti lọ.
African Union ò ní gbà, European Union ò ní gbà, UN ò ní gbà.
Ojú àwọn èèyàn ti là. Tó ẹ̀yin ará ilé, ẹjẹ́ àṣẹ báyìí. Ẹ̀yin tó yẹ pé bóyá Facebook lẹ́wà tẹ́ ti ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ lẹ́gbọ́n tá a ti sọ sílẹ̀ yìí o, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ?
Látàrí pé wọ́n ní ní títa wọn làwọn sọ ọ́ pé eyín tájà fi ń bọ́mọ ẹ̀ ṣeré, wọ́n ní náà ni ó fi ń bù jẹ.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń try láti sọ ọ́nú ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn. Yomi Fábíyì ní tó bá jẹ́ pé ràbàràbà bá ṣe ń bá lọ náà rèé, tí ò bá fi lè sí ìdájọ́ òdodo fún ikú tó pa Mohbad, wọ́n ní tó bá di àsìkò ìdìbò fún second term Tinubu, wọ́n ní níta wọn àwọn ò ní dìbò fún Tinubu. Wọ́n dẹ̀ tẹnumọ́, wọ́n tó fi ọwọ́ ẹ̀ sọ̀yà. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà wá pín yẹlẹyẹlẹ. Àtẹ̀yìn tẹ̀ ń wò wá láti Dubai, àtẹ̀yìn ti Mali, àtẹ̀yìn ti gbogbo kọ́ńtírì yòókù tẹ́ bá wà, ọ̀rọ̀ yìí ti di nǹkan tó jẹ́ pé gbogbo wa náà lájọ máa dá sí i. Ẹ gbọ́, kí lẹ rí sọ̀rọ̀ tí Yomi Fábíyì sọ yẹn? Ṣé threat la máa lọ́rọ̀ yẹn jọ lóòótọ́ ni, àbí ǹjẹ́ ẹ tiẹ̀ lérò pé bóyá ọ̀rọ̀ yẹn ó lè di nǹkan tí àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn padà lò against Tinubu, pé tí ẹ bá lọ mú ìdájọ́ òdodo wá fún Mohbad, ṣó ní ipa kankan, àbí ká sọ pé ṣó ní ọ̀nà tó lè gbà láti affect Tinubu? Hello.
Mo kí gbogbo ilé o.
Ọ̀pọ̀lẹ́ ń kí yín o.
Ẹ káàbọ̀ mọ́ o.
Ẹ ṣé o.
Mọ̀mọ́ jẹ́ ń wí tèmi.
A kàn ń sọ ní òwe ni. Nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ni.
Kò dá o.
Ká tẹ̀ gbé ti àwọn family Mohbad, kán gbé family wọn, kán gbé tì sọ̀tọ̀. Mo máa ń tẹnu mọ́, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Pé ó lè ṣe ìkan lára ọmọ àwọn people ní ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ síbẹ̀ ilé, kán má ti rí nǹkan ṣe sí láti yọjọ́ ẹ̀. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Irú ẹ̀ṣẹ̀ wo ló yẹ kí Mohbad ó lè ṣẹ̀ wọ́n? Irú alágbára wo, irú ẹni wo ló yẹ kó lè gbé ọ̀rọ̀ yìí sí abẹ́ wọn pé kán fòtẹ̀ lu justice for Mohbad, pé kán má jẹ́ kán rí justice for Mohbad, kán dẹ̀ gbàṣẹ́ nìyẹn náà lẹ́nu, kán má lè ro ọ̀run tó ní kálukú kún lọ. Ilé ayé ẹ̀kọ́ ni gbogbo wa máa gbé sí. Oníkálukú ọkàn ló máa jìn iṣẹ́ tó ṣe níwájú ìtẹ̀ ìdájọ́. Kátẹ̀ tó sọ pé ilé ayé gan lóníkálukú kú ti máa gbàdájọ́ ẹ̀ lọ́sọ̀dọ̀ náà, kò etí wọn ò dí o. Ṣèbí gbogbo nǹkan tó ń sọ, ṣé kò ní bí bàbá yẹn ṣe mọ̀ pé wọ́n bùn lórí Facebook tó ní gbogbo àwọn tó bá ti ń sọ̀rọ̀ sí un pé kán lọ máa arrest wọn? Ṣé wọ́n á sọ pé wọ́n gbọ́rọ̀ Mohbad yìí? Àbí kí ló lè dé gan, kí ló lè fà á tí gbogbo ẹ̀ fi lé kókókó tẹ́lẹ̀? Ẹ́ òótọ́ ọ̀rọ̀ ni Yomi Fábíyì sọ náà. Ó dẹ̀ ti try kó tó di pé ó sọ̀rọ̀ yẹn jáde. Ó ti try lọ́tún, ó ti try lósì, ó ti try níwájú, ó ti try lẹ́yìn. Ó rí pé pàbó ni gbogbo ẹ̀ ń já sí. Ẹ́ ìgbà tó jẹ́ pé olórí burúkú náà kúkú ni làwọn family tí Mohbad tara wọn jáde. Ṣé ẹ gbọ́ pín lẹ́nu bàbá Mohbad mọ́ láti yọ ọjọ́ ẹ̀ báyìí? Àbẹ gbọ́ pín látẹnu ìyá ẹ̀? Àbẹnu Wùmí lẹ ti gbọ́ pín? Gbogbo wọn dákẹ́ dákẹ́, wọn dolóòdù sínú ilé. Ṣé tó bá jẹ́ pé àwọn gan ké gbàjarè, kán máa ké gbàjarè kó ọmọ wọn yìí lójoojúmọ́ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ tí bàbá Mohbad fi bẹ̀rẹ̀ láàárọ̀ kùtù, ṣé tó bá jẹ́ pé ìjọba náà ò bá wá rí nǹkan dá ṣe sí, ṣé ibùdó gan gbogbo àwọn ìjọ àgbáyé gan lè tẹ́wọ́ gba case náà? Wọ́n lè tẹ́wọ́ gbà. Ṣèbí all over the world náà ti ṣe rally nígbà tí Mohbad kú. Ìgbà táwọn náà dákẹ́ tán dákẹ́ tí ń kọ́, a ti mọ ibi tí gbogbo wọn máa bá yàrá jáde. Ṣùgbọ́n a ti ń bẹ bàbá Bọ́lá Tinubu náà ni. Tó bá jẹ́ pọ̀ ọmọ ẹ̀ ṣe yìí lè ṣẹlẹ̀ sí, ṣé ó lè fara gbà á? Ìbá tẹ̀ ṣẹni tó súnmọ́ bí iṣan ọrùn ní ọ̀rọ̀ ṣe ní ọmọ ẹ̀ ṣe yìí ló ṣẹlẹ̀ sí àkàtà ẹni yẹn, ṣé ó lè daṣọ bò mọ́lẹ̀ bẹ́lẹ̀? Àbí ṣé Sanwó-Olú lè daṣọ bò mọ́lẹ̀ bẹ́lẹ̀, kó jẹ́ pọ̀ ọmọ wọn ló ṣẹlẹ̀ sí? Kán sọ pé èèyàn kan ti wá gbé case yẹn bá wọn pé kán má jẹ́ kán rí justice, ṣé wọ́n lè dọwọ́ bò bẹ́lẹ̀? Sára wọn lè gbà? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Kán ro tọlọ́run o, kán ro ti Ọlọ́run, kán dẹ̀ ro ọjọ́ tó máa kó àwọn nìkan sínú sàárè tí ò ní sẹ́nì kankan tí wọ́n nínú yàrá kó tó pó tán bá gbé wọn sí. À ń bẹ̀ wọ́n ni o, à ń bẹ̀ wọ́n, à ń bẹ̀ wọ́n, à ń bẹ̀ bàbá Tinubu, a dẹ̀ ń bẹ̀ Sanwó-Olú.
Gbogbo abiyamọ àgbáyé ń bẹ̀ wọ́n o, gbogbo ọkùnrin àgbáyé ń bẹ̀ wọ́n, gbogbo obìnrin àgbáyé ń bẹ̀ wọ́n, gbogbo ọmọdé àtàgbà à ń bẹ̀ wọ́n kán jẹ́ ká rí justice fún Mohbad tó kú. Àwọn ni òṣìṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ láti kọ́kọ́ àwọn ọlọ́pàá lè ṣiṣẹ́ tán fẹ́ ṣe. Tán bá ṣe àwọn ọlọ́pàá ńlẹ̀, gbogbo nǹkan tá à ń sọ kò gba ọlọ́pàá ju ọ̀sẹ̀ kan, wọ́n á ti ṣiṣẹ́ wọn. Bẹ̀tì wọ́n dì wọ́n lọ́wọ́ mú, wọn ò jẹ́ kán ṣiṣẹ́ wọn náà. Ẹ jọ̀ọ́, tó bá lẹ̀ṣẹ̀ tí Mohbad ṣẹ̀yìn, ẹ forí jìn, ẹ forí jìn, torí èmi ọmọ ẹ̀kan tó yẹ kó lè tẹ́lẹ̀ kókókókó kókókó eléyìí gan wá lè kókókókó, gbogbo ẹja kó tẹ́ gan báyìí. Ah, ó lé o. Ah, èmi tí mo fẹ́ dá sí nìyẹn o, Aláàjì.
Tó ẹ ṣeun màmá, jẹ́ wí tèmi.
Ẹ ṣe gan.
Ẹ ṣeun, adúpẹ́ lọ yín mọ̀. Ọ̀rọ̀ ni màmá ti sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé màmá jẹ́ wí tèmi. Wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni o, wọ́n sọ o, àmọ́ wọ́n náà bẹ̀bẹ̀. Àwọn bẹ̀bẹ̀.
Wọ́n sọ débi pé kí ló kò sí nǹkan tí ò bá lè tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello.
Alhaji mo kí.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Ọ̀túnba one, Ọ̀túnba QH Radio.
Àwa nìyẹn. Alhaji mo kí nítorí pé ọkùnrin lẹ́yìn náà.
Ẹ ṣeun sà, ẹ má bínú pa àgbà yẹn tù lọ́wọ́ yín, ẹ má bínú sà.
Láyé yányán tù.
Ẹ ti mọ̀ pé ẹ lè gbà yẹn lọ́wọ́. Ṣèbí tù ní kò ṣáà ṣe wá àdìsí.
Àdúpẹ́, àdúpẹ́.
Díje bá ṣe mọ́ kí yín, ẹ kú ètò, ẹ kú gbìyànjú. Mo kí gbogbo lé o, mo kí gbogbo àwọn bàbá bàbá, mo kí gbogbo àwọn màmá.
Ẹ káàbọ̀.
Now, this DJ Bashir, for
Bàbá.
For one time, mo ní a different opinion tó yàtọ̀ sí nǹkan tẹ́ sọ.
N ta fi máa ń pé gbọ́n náà nìyẹn. A máa ń pé gbọ́n ni àìpé gọ̀.
Bẹ́yìn ṣe bákan méjì ẹ mọ̀ pé a kàn ń discuss ní bákan méjì ni o. Bẹ́ẹ̀ ṣe lo word threat yẹn. What about the word of choice?
Ok, choice náà ara ẹni.
Òun náà ni, ok.
Respectfully, láì disrespect baba president wa. Ṣẹ́rí baba president wa, orí kan náà ni àwọn, orí kan náà ni o.
Wọn lórí méjì.
Ẹ̀dá kan náà làwọn náà o. Bẹ́ẹ̀ ni, wàláì tàlà ṣẹ́rí tábà tí ì sọ tòótọ́, bàbá ń bu bí ẹ pé à ń bu ṣíìtì ni. Orí èèyàn tẹ́ ẹ sọ yẹn náà, tiẹ̀ náà wà ńlẹ̀, wàláì tàlà. Ṣẹ́rí gbogbo nǹkan tí mò ń sọ yìí, let's say some mi ò disrespect bàbá o. Àmọ́ ṣẹ́rí tábà tí màá sọ tòótọ́ báyìí, òun ni òun ló ó fa ara wọn problem tá a fi wà báyìí. By the time tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní sọ òótọ́ fúnra wa lẹ́yọ kọ̀ọ̀kan, à á rí pé a yàtọ̀ síra wa. Èèyàn tẹ́ ẹ̀ sọ yẹn, ṣé wọn kì í sún àbí? Ṣẹ́rí tálà bá ẹ̀pù èèyàn, àánú tálà bá ẹ̀pù èèyàn, ẹ jẹ́ kí gbogbo wa ká máa mọ́ra wa wípé a tó nǹkan kan. Ṣé ká léèyàn mọ̀ pé èèyàn ò tó nǹkan kan ni nǹkan tó fa nǹkan tí mò ń sọ yìí? Bóyá mo wrong, but àwọn ẹlòmíì lè correct nǹkan tí mo sọ. Ṣé rí, àánú ni gbogbo wa rí gbà o.
Àánú, àánú.
Àánú ni.
Wàláì tàláì, àánú la rí gbà. Ọba tó dá wa nìkan ló pé tán láyé rẹ̀. Àbòsí pọ̀, àbòsí pọ̀ nínú gbogbo kinní yìí. Yomi ní choice títí ẹ o. Kò ń sọ̀rọ̀ threatening. Yomi ń ṣègbìyànjú ni, ìgbìyànjú ló ń ṣe. Ìtara ni kò ẹjọ́. Ṣé Yomi ló bí Mohbad ni?
Rárá.
Rárá.
Ìtara ni. Màmá Èkìtì sọ, wọ́n sọ kinní kan sìn. Bàbá Mohbad dà?
Tí bá ń sọ̀rọ̀ sí bàbá Mohbad, àwọn èèyàn rò pé bàbá Mohbad ìdàṣẹ́gbọ́ tó sọ pín again. Ẹ wo, that's why tí èmi tí mò ń sọ̀rọ̀, that's why mi ò kí ní permanent friend or permanent enemy. Oníkálukú, there's what is called checks and balances. Ó ti sọnù for a lot of people. Nǹkan tá a fi bára ní gbogbo situation tá a wà yìí ni o. Ẹ jọ tó Màmá Èkìtì sọ ọ̀rọ̀ kan, wọn ò ní sọ̀rọ̀ tán. Ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá dákẹ́. Ṣé everybody lè dákẹ́ o? Kọ́ máa wò. Àbòsí ló wà nínú kinní yẹn. Ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tí ó bá ń kí ni Mohbad ṣe fún wọn? Ká sọ tó tọ́ sí, let us hit the nail on the head. Kí ló ṣe fún wọn? Kí ló ẹ̀ṣẹ̀ wo ló ṣe fún wọn tí wọn ò lè foríjì? Ó dẹ̀ ó ti kú báyìí sìn. Ẹ dẹ̀ sọ̀rọ̀ justice ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa ṣẹ́rí gbogbo àwa tá à ń ṣe gbìyànjú yìí. Gbogbo wa kọ́ la máa fún Mohbad ní justice. À ń gbìyànjú lórí ẹ̀, but a máa gbà á. Wàláì tàlá, a máa gbà. Justice yẹn ń bọ̀ very soon pẹ̀lú gbàgbọ́. Ó ti súnmọ́ wa tán. Gbogbo àwa ta ní ìgbàgbọ́ lórí pé Mohbad máa gba justice. Ó máa àwa kọ́ la ràn, àwa kọ́ là ń jàjà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọba tó dá wa ló connect gbogbo wa papọ̀, ló jẹ́ ká dúró báyìí. Àá tún lọ, àá tún padà. Ẹ máa ti bàtà sọ pé a máa fi iṣu ilẹ̀ ó ń ká wa láàárín. Ṣé ẹ jọ, ṣé Mohbad nìkan ló kú ni? Ọba tó dá wa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ bọ̀ á ṣàkíyèsí. Kálá ṣàkíyèsí ni. Wàláì tàláì, àwọn tí wọ́n mọ̀ nípa nígbà tí ìdájọ́ yìí tó bá dé, àwọn èèyàn máa regret o. Wọ́n á regret, wàláì tàláì. Ẹ nǹkan tí mo ń sọ lé nìyí, èèyàn tó bá ń gbọ́ mi, ẹ fi sí ẹ̀gbẹ́ kan. Nígbà tí ìdájọ́ justice tá à ń wá fún Mohbad yìí tó bá dé, àwọn èèyàn tó ṣàbòsí, wọ́n máa regret pé àwọn ò bá ti má ṣe bẹ́ẹ̀. On this note, Alhaji, mo tún kí ẹ kú ọpọlọ, ẹ kú làákàyè, ẹ kú iṣẹ́.
Yes sir.
DJ Badé, mo kí yín, mo kí gbogbo lé kí mo fẹ́ kẹ́lòmíì tún contribute.
Àwa ni sir. Yes sir.
Ẹ ṣé sà, ẹ ṣé wọ́n tó bá.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan, àdúgbò.
Tó ká gbà pé oníkálukú sọ̀rọ̀ based on
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tí Yányán sọ, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí mi sọ, mo ní threatening dẹ̀ lè di, ó lè padà di àníyàn àwọn èèyàn. Nǹkan máa ń bẹ̀rẹ̀ tó dẹ̀ jẹ́ pé a kàn máa wò pé ẹ jẹ́ ká fi kinní ká fi ṣeré wò.
Òun náà fi máa sọ pé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ la máa ń rí.
La máa ń rí àmú.
Kò kò sẹ́nikẹ́ni tó mọ ibi tó máa parí sí níbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ni mo fi lò pé wọ́n lè rí gẹ́gẹ́ bí threat, but at the end of the day ó lè di àníyàn, ó lè di permanent something táwọn èèyàn máa dúró lé lórí at the end of the day.
Hello, hello, hello.
Ó dà pẹ́ nìyẹn ń wẹ̀.
Ah, ṣé lè wẹ̀ ni wọ́n á tún wá máa pè wá?
Ẹ bóyá wọn bá
Hello.
bẹ́ẹ̀ nu ilé ìwẹ̀ ló ti connect ni.
Ok, ẹ jẹ́ ká bá wọn drop ẹ̀ gbà yẹn.
Ó mo ṣe wò ni mo ṣe sọ pé ó lè padà di àníyàn tó jẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé kiri, tó dẹ̀ jẹ́ pé opposition máa padà lò against wọn. Ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ yìí, wọ́n ti sọ, wọ́n ti fi kíní, wọ́n ti fi yán wọn lọ́gọ̀ lọ́ nípàkọ́ wípé tí ẹ bá ṣe nǹkan báyìí, èmi ò gẹ́gẹ́ bí èèyàn o, mi ò ní dìbò fún yín o. Kíní lè di opinion àwọn èèyàn tó yẹ pé ó lè di permanent mindset àwọn èèyàn pé because I get kíní, ó ti show wípé ẹ kò fẹ́ wá mú wa sìn, ẹ fẹ́ ẹ ní gbọ́ tiwa mọ́, so we don't need you there again.
Kó mọ̀ wá jẹ́ pé yẹn làwọn opposition máa fẹ́ lò.
Ìyẹn làwọn opposition máa wá lò tó yẹ pé wọ́n máa ṣe kíni tó máa lò against wọn, tó máa fi gbàjọba mọ́ ọ lọ́wọ́.
Hello.
Hello. Ẹni mà ti wọlé, ẹ̀ máa sọ̀rọ̀, àwọn èèyàn máa pọ̀ lórí ìlàjù báyìí lọ. Hello. Hello. Ó dàpẹ́ nìyí, àmọ́ ibi tán wà, àmọ́ ibi tán wà.
Bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan máa wò pé à sẹ́yìn ò fẹ́ kí Tinubu lose ni, sẹ́yìn ò fẹ́ kí kinní kan lose ni. Sẹ́rí ẹni lose, ẹni win ò kàn mí.
Àwa ò lè béèrè pé nǹkan lose, ẹnìkan win ní.
Àmọ́ tá à ń gbé jáde ni wípé
Táwa sọ ni pé normal thing ló yẹ kéèyàn ṣe tí tọ́rọ̀ bá ṣẹlẹ̀, èèyàn máa ń ṣe normal ni. Hello.
Hallelujah wọlé lè.
Ah, ẹ wọlé o, hallelujah, hallelujah fún Jésù o. Jésù àwọn ìyá Adéọlá.
Wọlé lè.
Ẹ wọ, ẹ ti wọlé.
Bàbá jíjẹ́ kúṣẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, káàbọ̀.
Ẹ jíde ẹlẹ́nu dúdú.
Àwa nìyẹn.
Ẹ̀yin gan tó lẹ́yìn nìyẹn.
Ẹ lọ ojúde ọba ni.
Níbo? Ṣé ní UK? Ṣé àwọn sojúde ọba UK ni?
Wọ́n lè wálé.
Wọ́n lè ṣe àṣekè ni.
Mr Faruku ti ń gbẹ́sìn Faruku ti last year.
Bàbá Jíde talẹ̀ talẹ̀.
Àwa ni sẹ́ni bá rílẹ̀ sí sáìdì ọ̀dọ̀ yín yẹn ni.
Náà, ẹ̀yin tẹ fẹ́ gbé ọ̀rẹ́ mi ní gógó, Ọlọ́run ló yọ. Níṣẹ́ ló sọ pé, "Can I give you the 2,000?" Mo ní ìbọn ìwà ọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀yin lẹ́ẹ̀padà rọ̀ gbèsè san.
Èmi ò máa bá mo ní mímọ̀ kó bá mi o.
Ẹ yà dákun.
Wọ́n ní wàá tó kì í zúrí. Mo ní ìnáwó o.
Ẹ ní brọ́dà mi yẹn ò rí mi o, akàn kì í sẹ́yìn mi.
Mo ní
Manage ẹ̀.
Ẹ kú iṣẹ́ sá.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Wọ́n wà so painful. God will fight for Mohbad ló lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run máa fún gbogbo àwọn tó paná nínú ìsìn.
Àmín. Àmín.
Láti torí wọ́n wà painful. Ó wà painful. Ó wà so so painful. Èèyàn lè sùn, èèyàn lè wo. Everyday ẹ máa èèyàn máa ṣé mo pé kí ni ẹ máa ó máa affect ọ̀tá yìí, ó máa gbìyàn sunkún sínú. Most of the time tẹ́ bá tún ti ń gbọ́ orin ẹ̀, ṣé wọ́n understand nǹkan tí mo mean sọ?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ń gbọ́ orin ẹ̀, èèyàn máa fi pain nínú.
Bẹ́ẹ̀, nínú ọkàn. Inú ọkàn.
Pé kí ló dé, kí ló dé, kí ló dé ta la ṣe, kí ló dé létò yìí? Ah, àwọn pípín yẹn ò ní bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run máa jà fún un. Mo kàn fẹ́ kí everybody, mo lè fẹ́ kí n pé ẹ kú iṣẹ́ takuntakun láti gbà tó ti dúró.
Ẹ ṣeun gan.
Ṣe rántí làlájì láti gbà tó ti dúró?
Bẹ́ẹ̀ni.
Tẹ máa ń ṣe program lẹ́ẹ̀mẹ́ta. Èmi tó máa wọ
Láyé ẹ̀mẹ́ta lójúmọ́.
Ẹ ìgbà yẹn ẹ̀wọ̀n bàtà ṣe kándùlà tiẹ̀ ní Woolwich.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn ọ̀sẹ̀ lọ́tà mi wọn kú ti máa yàgbẹ́ tọ́mọ mi máa sọ pé ṣé ò sí, ṣé ò sí, what is up? Mo ní kíni? Mo ní I can't see it, I can't sit down. Ó ní, "What happened? Please don't talk to me about Mohbad, just leave him, let him go and rest." Mo ní kí ni wọ́n mọ̀? Kí wọ́n mọ̀ gan-an?
Ẹ ní pé rẹ́ẹ̀sì yẹn gan náà lẹ́yìn gan ń jà fún un pé kó lè rẹ́ẹ̀sì náà lẹ́yìn náà sọ.
Oh God, so painful.
Ọ̀gá.
Wọ́n fi ìgbà yẹn, ìgbà yìí tí bá wo fídíò yín, tí bá wo kíní, ojú yín máa ti rù wọlé.
Ẹ ó tọ́ fún gbà yẹn, ó tọ́ fún gan gbà yẹn.
Èèyàn gé èèyàn owó.
Ah no, Olúwa ti so painful.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa jà fún un. Kí àwọn president wa kànjọ kànjọ, à ń bẹ̀bẹ̀ ní sà, orí ìkúnlẹ̀ la wà, àbẹ̀ yín torí Olúwa. Ẹ jọ̀ọ́, ẹ wo gbogbo agbára tẹ fi ń jẹ, tẹ fi wà ní president, kẹ fi jà fún because of future. Wọ́n sọ pé ọba tó bá jẹ tí ní tìlù tó.
Ó kọ́ ọ̀dọ̀ ní parẹ́.
Kànjọ kànjọ, torí Ọlọ́run, abẹ̀ wọn ni, abẹ̀ wọn ni wà so painful o, torí nǹkan bẹ́ẹ̀ yẹn, àmì yẹn ò lè kúrò lára everybody. Ẹni tó bá wà nínú pay yẹn láti ilẹ̀ kò sí ni ó máa ẹ wo àwọn ìyá Èkìtì àti àwọn mọ́mì tó máa ń sọ, kí lórúkọ àwọn mọ́mì yẹn tó máa ń sọ pé màá kú lo plan B fún
Ìyálóde lẹ́ ń sọ yẹn, màmá màmá ò ní gbà tó bá lò ṣe mọ́.
àti àwọn
Bẹ́ẹ̀ ni, ìmàmú nígbà ni. Àwọn ò ní gbà ni.
Ẹ̀rù báwọn mọ́mì wọ́n ṣe máa ń sọ̀rọ̀ takú, wọ́n ṣe máa ń fi ìtara sọ̀rọ̀, you know what I mean? Àtàwọn other mọ́mì àti mọ́mì tó máa ṣe, sorry, mọ́mì lọ́lì mọ́mì.
Ẹ lọ́lẹ̀ mọ́ mi.
In fact, so so painful. Kọ́jọ abẹ́jọba ni kọ́jọ torí Ọlọ́run. We are not the only one in the whole world. Àwa nìkan kọ́. They can't be in Nigeria and saying what is it? They just keep teaching what I teach. Ẹ jẹ́ mọ̀ pé ọkùnrin kan tó ní company ní ibiṣẹ́, jẹ́ mọ̀ pé nítorí ọ̀rọ̀ bàbí kó máa gbá Yorùbá. Tí Yorùbá bá ti lọ síbẹ̀ pé ẹ jọ̀ọ́ nídìí iṣẹ́, tó bá ti gbọ́ Yorùbá báyìí, ó máa ń lórí ọ̀rọ̀. Ẹ jẹ́ mọ̀ pé lórí ọ̀rọ̀ president gan, Bá ó ní òun ò tẹ̀ fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ president àbí ọ̀rọ̀ Mohbad. Ó ní tó òun ò fẹ́ Yorùbá. Ẹ jẹ́ mọ̀ pé Haúsá tó mọ́ wá dẹ ní o. Ẹ jẹ́ mọ̀ pé Haúsá ló gbà, Haúsá àti Ìgbò ló ń gbà. Ó lóun pípa Haúsá àti Ìgbò.
Ó ga o.
Ayé máa jì. Táwa nìkan la wò ní ìlú ní tí o ó dẹ̀ wá lè tó yìí. Ká tẹ̀ má lè gbọ́ good news nípa wa, nípa president, pé let's even see what is doing, what is the purpose of the leader. They supposed to wọ́n sọ leader máa ń wo gbogbo ọ̀nà láti wí pé kíjọba, leader dẹ̀ máa ń wá gbogbo ọ̀nà láti pé kínú inú ìlú dùn, kínú aráàlú dùn, kí ni nǹkan tó ń fẹ́, kí ni mo lè ṣe ná, báwo ni mo ṣe lè ṣe tínú wọn máa fi dùn, bọ́n ṣe máa máa ṣàdúrà fún wọn because of the future. Nítorí tí bá kúrò ń bẹ̀, wọ́n á lè sọ nípa mi wípé mo ṣe dáadáa. Ẹ́ báwo lọmọ ọlọ́mọ ṣe ní gbogbo àwọn tó wọ̀ nínú ilé yẹn ló yẹ kán kó to be sincere. Ah, wọn àti gbogbo wọn pátápátá ló yẹ kán kó, ó yẹ kán kó wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀dẹ̀ wá ẹ wá fi wọ́n lẹ̀, ẹ wò pé wọ́n ń gbà pé èèyàn kan wà ń bẹ̀, báwo lè wú ní bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe sà, I'm so so ó wà so painful nísìnyí.
Ẹ ó jàre.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan ni. Ẹ rí i pé yàrá náà sọ pé kìíní ẹ̀ tẹ́ bá ní ẹ wò ó, kò dùn mọ́ wọn nú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ wo,
Kò dùn mọ́ wọn nú, wọn lè parọ́ fún
kò sẹ́ni tí gbogbo eléyìí tó dùn mọ́ nínú, àmọ́ gbogbo wa a máa gba kámú, A dẹ̀ máa gbà bó bá ṣe bó bá ṣe wà.
un. Kámú yẹn náà máa ń pè ní kámúlánsà.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìjọba ò gbọ́dọ̀ rò pé bóyá ọ̀rọ̀ yẹn ti pẹ́, kán wá rò pé bóyá ó ti lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni o. Bóyá ó ti lọ, kò tí ì lọ o, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ gan náà ni, torí lọ́dọ̀ ojú tèmi fi rí ni wípé bá lọ bá lọ, àbọ̀ àbọ̀ o. Ó dẹ̀ lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó lè affect ìlú gan.
Ó ní kó dẹ̀ má bàa ṣẹlẹ̀.
Kó dẹ̀ má bàa ṣẹlẹ̀ la ṣe ń pariwo tọ̀tàn.
Kó má bàa ṣẹlẹ̀ ni.
La ṣe ń pariwo tọ̀tàn. Ta.
Hello.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ pẹ̀lẹ́, Jídé Babs pa.
Tó ìwé àti kókàlùkù mú ìwé àti báyìí àsìkò lecture la wà yìí.
Bẹ́ẹ̀ ni, àti mú gègé.
Ẹ ṣeun.
Ẹ ṣe pọ̀ sá. Ẹ pẹ̀lẹ́, Jídé Babs, mo kí
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes ma.
yín o, ẹ ṣé Aláàjì, ẹ kú wájú.
Àwa nìyẹn.
Mo kú gbogbo ilé o, mo kí Ayébọ̀bọ̀, mo kí Tìjẹ́, mo kí everybody ní Yagodo.
Yes Yes.
Mo dẹ̀ kẹ́ bí aláyọ̀, ẹ kú òun látàárọ̀.
Yes ma.
Ọ̀rọ̀ tẹ gbé wá Aláàjì, ìbéèrè tẹ béèrè ní ntèmi rí sí i and bó ṣe rí lọ́kàn mi ni pé mi ò rí Yọ̀mí pé ohun tó dáa ni Yọ̀mí sọ. Ṣé pé òun tó ti kí, tó ti yin bàbá Bọ́lá Ahmed Tinubu, tó ti kí president, tó ti yàn wọ́n pé èèyàn dáadáa ni wọ́n, tó tún wá padà tó jáde fún wọn, tó sọ pé wọn bá fún wa ní justice, òun ò ní dìbò. Alhaji, civic right ẹ ni, and gbogbo ohun tó sọ, ó sọ nílànà lábẹ́ òfin, kò bú wọn. Ìkíní, ọ̀rọ̀ tó sọ is a statement, is not, and is a statement of fact, it's not a threat. Ṣọ́rọ̀ tí mò ń sọ yìí
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
because ṣe rí tí ẹni tó bá wà objective, objectivity àti justice wọ́n jọ ń rìn papọ̀ ni.
Wọ́n jọ ń rìn ni o.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá dẹ̀ wà objective, ṣe mọ̀, ó máa dúró láàárín ni, wàá wo ọ̀tún, wàá wo òsì, wàá wá come into the middle. Objectivity means pé tó bá rí nǹkan, sọ bó ṣe rí. Don't be biased.
Bẹ́ẹ̀.
Don't be prejudiced. Ṣé tí mo sọ yìí, ẹ má sọ nǹkan pé bóyá a fẹ́ sọ pé kó lè fi favour wa. Ohun tí Yomi Fábíyì sọ, bó ṣe rí wọn, bóun ṣe mọ̀ wọ́n, bó dẹ̀ ṣe believe nínú wọn, òun ni tó sọ. Ìgbà tó dẹ̀ tún rí wípé pẹ̀lú gbogbo ariwo ìwọ̀, òun ti pàrọwà, òun ti ṣe, òun ti mọ̀, ẹ fẹ́ dóun lóhùn, òun ló tún fi jáde, ló fi polongo pé tẹ́ ẹ̀ bá ṣe ń tà ń fẹ́, òun ò ní dìbò. Inú mi dẹ̀ dùn pé nígbà tí Jídé Babs ń ṣàlàyé, Jídé Babs mention kọ́ pé ohun tí Yomi Fábíyì ń sọ, kò sọ lóhùn nìkan, ó ń sọ pé ó fi ń represent gbogbo àwa tá à ń jà fún true justice ni.
Bẹ́ẹ̀ ni.
Padà ń fẹ́ ìtẹ̀síwájú orílẹ̀-èdè yẹn. So tó bá ń sọ wípé òun ò ní dìbò, kì í ṣe òun nìkan ló ń sọ. Ó ń sọ pé ó ń represent interest àwọn tí wọ́n ń jà fún justice for Mohbad. Bàdẹ̀ tí ṣe máa ń sọ, Jídé Babs, ní pé justice for Mohbad kì í ṣe pé òun ni Mohbad gangan, Òun la fẹ́ gbà fún. A fẹ́ gbà fún gbogbo àwọn ọmọ tó ì tí ì bí, àwọn tó ti bí. Ìṣẹ̀lẹ̀ aburú ó má ṣẹlẹ̀ sí wọn mọ́, àti ọmọdé àti àgbà. Ṣó ti ń yé wa?
Bẹ́ẹ̀ni.
So kì í ṣe wípé ohun tó ń sọ ó ń jà fúnra ẹ̀. À ń jà fún ọjọ́ èní àti ọjọ́ iwájú wa ni. Sọ̀rọ̀ tí mo sọ yìí, even àwọn ọjọ́ àná, àwọn tó jẹ́ pé wọ́n ti pa nípa àyà, ká lè ṣe nǹkan tó tọ́. Tá a bá rí ẹni tó jẹ́ pé wọ́n pa nípa àyà àbí wọ́n treat unfairly, unjustly, ká lè gba justice fún wọn ni. Ṣé mo pé àwọn ẹlòmíì, nǹkan lè ti ṣẹlẹ̀ sí wọn tó jẹ́ pé lásìkò tí nǹkan yìí ṣẹlẹ̀, kò sẹ́ni tó fẹ́ fojú jọ, kò sẹ́ni tó fẹ́ ké gbàǹjarè bá, but lọ́la pé irú èyí tá à ń jà lọ́wọ́lọ́wọ́ fún justice for Mohbad àti gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ aburú ti ṣẹlẹ̀ sí yìí, tí a bá rí justice gbà fún wọn, irú àwọn yẹn náà lè wá gbójú jáde pé, ah, ní ìgbàgbọ́ pa lè rí justice gbà, adẹ̀rí gbà, ẹjọ́ èmi náà fẹ́ gba justice.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ tó lè jáde.
A fún àwọn ìṣẹ̀lẹ̀ míì tó jẹ́ pé a mọ̀ pé tiẹ̀ ti ṣẹlẹ̀, táwọn yẹn náà wá nígbàgbọ́ wípé àìgbàgbọ́ àwọn, àìrẹ́ni ti àwọn lẹ́yìn làwọn fi gbórí wọlé, làwọn ò fi lè gbójú síta, làwọn ò fi lè sọ̀rọ̀ síta. But àwọn rí pé Mohbad rí ẹni ní nímọ̀sán kò mú kíkan àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti pa nípa àìtọ́.
Kò mú kíkan.
Sọ̀rọ̀ tí mo sọ yẹn. So ohun tí Yomi Fabiyi ń sọ, ṣe rí ẹni tí nǹkan tí mi máa ń cherish lára ẹ̀ ni pé ẹni tó bá bẹ̀rù òfin, ìwọ tó bá ń fẹ́ dáadáa, òun láti ṣe dáadáa. Sọ̀rọ̀ tí mo sọ yẹn, Alhaji pa òwe kan ní bóyá last week, wọ́n ṣe àpẹẹrẹ kan bóyá last week or so, wípé ẹni tí èèyàn dúpẹ́ tiẹ̀, a lè sọ pé Ọlọ́run ò ṣe é, pé ẹni tó wá ní 5,000, kò yẹ kó ṣòro fónítàn láti fi ₦50 sílẹ̀ or ₦100.
Fẹ́lòmíì.
So yeah, ṣé mo èèyàn ń dúpẹ́ ni pé ká tiẹ̀ ti bí pẹlẹbẹ ká fi mọ́ ọ̀lẹ̀ jẹ, pé à ń fi eléyìí, a fi ń dán yín wò, a fi ń pè yín níjà. Tẹ́ ẹ bá ṣe eléyìí fún wa, a gbàgbọ́ pé ẹ ṣe mọ́ fún wa. That is the interpretation. Ṣé Yomi Fabiyi tó ń lọ, tó ń lọ, tó ń bọ̀, ṣé mo pé tó bá yẹ pé ó jókòó sínú kọ̀rọ̀ yàrá, tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti jáde, ó ń mọ̀ wọ́n lépè ni, ó ń bú wọn ni, it's a different ball game. He didn't do that. Ìgbà tó lóun fẹ́ ṣe mega rally ní February, ó ní wọ́n, commissioner of police ní wọn tó ṣe gbà, ó ní wọ́n sọ pé káwọn máa bọ̀ ní ọ̀dọ̀ wọn, ó dẹ̀ gbọ́ sí wọn lẹ́nu, wọn ò ṣe é. Ó dẹ̀ bá wọn ní gbólóhùn pẹ̀lú àwọn tó jọ lọ. Gbogbo ẹ̀ la rí lórí tẹlifíṣàn. Kò fi òfin sí ọwọ́ ara ẹ̀, kò fi ọwọ́ ẹ̀ kó fi pa idà òfin lójú. Ó ń ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Tó bá wá fi ìtara sọ, ṣe mọ̀ pé ẹni tí ó fohùn tútù sọ̀rọ̀ lénìí, tó bá di lọ́la tó tún fohùn tútù sọ̀rọ̀, tó di lọ́tùnla, tó bá dé stage kan, á wà push to the wall, á fi ohùn tó lọ sókè, á fi sọ̀rọ̀. Òun ní nǹkan tá à ń rí. Ṣé tí mo sọ yẹn? And he's doing the right thing lábẹ́ òfin, pé ṣe máa sọ pé ẹ̀ gbọ́ wa ni. And what we are trying to do and what he's trying to say is that we don't want this thing to resolve into violence. Òun ni gbogbo nǹkan tá à ń pè àkíyèsí wọn sí. Wọn ò lè sọ pé àwọn ò gbọ́. Ṣé tí mo sọ yẹn yín? And tí àwọn opponent wọn bá fẹ́ lò, it's up to them. They can use it as part of their manifesto pé we want justice, insecurity and injustice a fẹ́ kó pervade orílẹ̀-èdè wa mọ́. It can be part of their manifesto. Ṣé tí mo sọ yẹn yín? Gbogbo nǹkan tá à ń rí ní àwọn advanced country, Alhaji, tí àwọn tó bá jẹ́ pé lóòótọ́, ṣe mọ̀ pé n tá a gbé wá lánàá ó fara pẹ́ nǹkan tẹ́ tún sọ lẹ́nu ni wípé à ń sọ pa gómìnà ìlú Èkó àti ààrẹ orílẹ̀-èdè, wípé n tó wà láàrin wọn bíi godfatherism àti gbogbo ẹ̀ ni. Bó tó bá jẹ́ pé àwa aráàlú là ń fi àwọn èèyàn, àwọn leaders wa, là ń fi wọ́n sórí àlééfà tán wà tán fi ń ṣèjọba lé wa lórí, tí a bá fi ìpè síta pé nǹkan kan ń jẹ wá níyà tàbí tá à ń pàkíyèsí wọn sí, irọ́ ni o, òótọ́ ni, ó yẹ kó bá wa fojú sí i, ó yẹ kó bá wa ṣe investigation ẹ̀, kó bá wa lọ yẹ̀ wò. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn? So èmi ò rí ní ọkàn tèmi wípé bí bóyá ohun tó sọ nísìn wípé bóyá òun ò ní dìbò òfin ṣe, he has the right to say that. Tíjọba àṣẹ bá lọ sí àwọn ìlú tí nǹkan ti ń ṣe dáadáa, despite the fact wípé ìlú wọn da, wọ́n dẹ̀ ní àwọn ìjọba tó da. Ẹ wo time Barack Obama, ẹ wo time Biden, ẹ wo time wọn Trump tó wà bẹ́ẹ̀ ń sìn, bí àwọn tó jẹ́ pé wọ́n rí lè dìbò fún wọn tán fi wọlé, tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn.
Tó dẹ̀ máa ń hail wọn. Tó bá rí nǹkan tí ò ṣe dáadáa, tó rí pé ìgbésẹ̀ tó ń gbé kò dùn báwọn nú, as a citizen of that country, tó dẹ̀ jẹ́ pé ó ń perform civic duty ẹ̀, tó dìbò, ó ní ẹ̀tọ́ láti sọ nǹkan bó bá ṣe rí lọ́kàn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní ẹ̀tọ́ láti demand nǹkan fún nǹkan tó bá fẹ́
Bẹ́ẹ̀ni.
lábẹ́ òfin, tí ò bá kí ń ṣe pé bóyá ó sọ lánàá ẹ̀tọ́ àbò ń fi bà wọ́n jẹ́. No. So nǹkan tí ó sọ lójú tèmi kò tí ì kọjá nǹkan tí ó yẹ kó sọ. Ohun tó yẹ kó sọ, ó ti kọ̀wé síbẹ̀ náà. Kì í ṣe kò dàbí ìbí báyìí tó jẹ́ pé ẹ lè sọ pé ẹ lọ sí White House pátápátá, wọ́n lè sọ fún yín pé àwọn máa fún yín l'appointment, ẹ lè gbé fóònù. Irú wò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ní Nàìjíríà táwa, because everything, gbogbo ẹ̀ la máa wo kókókókó mọ́. Ó kọ lẹ́tà, ó kọ sẹ́kọ̀ọ́, ó kọ lẹ́tà lọ sí embassy, ó kọ lẹ́tà lọ sí police headquarters, ó kọ lọ sọ́dọ̀ bàbá Tinubu, ó tún jáde bó ṣe wà ní London yìí, tó tún address wọn one on one bí ìgbà tó rí wọn lójú pé òun gangan, àwọn gangan lòun fẹ́ address. Jídé Babs, ṣé ẹni tó ti pèpè síta, tó ti kọ lẹ́tà, tó ti fohùn ránṣẹ́, ṣá máa sọ pé àwọn ìgbésẹ̀ tó tọ́kọ́ ló gbé ni?
Màmá.
Tó bá jẹ́ pé nǹkan tó rọrùn, tó mọ̀ pé òun lè rí wọn wọ́n náà wọn, bóyá bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní other countries is a thing he can also do. And I'm sure tó bá jẹ́ pé irú nǹkan tẹ̀mí kan máa pe Yomi Fábíyì níjà ni wípé tọ́lọ́run kó ṣọlọ kó ṣọbọ̀, tó bá padà wá, gbogbo ìgbà tó bá máa lò níbi tó bá wà á rọ̀ lọ́rùn, á dẹ̀ padà wá sílùú Nàìjíríà náírà àtàláfíà. Tí ò bá dẹ̀ ń ṣe ohun tó bá jẹ́ lòmíì náà ni, èmi á rọ̀ wọ́n kó wá àkókò, bóyá ńgbà tí wọ́n bá ń ṣe irú commissioning ní road tán láwọn wá ṣe yẹn, would have been an opportunity. You understand?
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ó mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá lọ wo pé òkè, kí ni schedule, àwọn event wo ló ń lọ tí wọ́n lè lọ. And ohun tó jáde tó sọ̀rọ̀ yìí, ó ní ìdí tó fi sọ, because ó mọ̀ pé political dispensation, àsìkò ẹ̀ ló ti ń bẹ̀rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
And bá a ṣe ń sọ pé àwọn opponent wọn lè lo against wọn, ṣé mọ̀, is a game. Politics is a game, because ìwọ tó bá play game ẹ dáadáa, in the sense that ìwọ tó bá mọ onions yẹ pé òkè mọ táwọn aráàlú ń fẹ́, ó dẹ̀ ṣèlérí láti fún wọn, wọ́n dẹ̀ ń rí ìgbésẹ̀ yẹn lára ẹ̀, wàá score, wàá win. So táwọn bá kọ̀, táwọn ò bá ṣe, tí àwọn opponent wọn bá gbé pé òkè nínú manifesto wọn pé iṣẹ́ insecurity àti injustice lẹ́fẹ́, àṣèlérí, tá a bá ṣe fún yín, ẹ wá padà wá bá wa níbi tá a wà. You understand? Ẹni tó bá lè ṣe yẹn, because ṣe mọ̀, ó ní ìdí tí olúkálùkù bá ṣe jẹ́ citizen of Nigeria tó lásìkò election, ó ní nǹkan tó ń jẹ olúkálùkù lọ́kàn tí a dẹ̀ ń wò lára àwọn ìjọba wa, àwọn politicians tó sọ pé àwọn fẹ́ lọ ṣèjọba, pé ok, àwọn fẹ́ contest, ó ní nǹkan tó wà lórí olúkálùkù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ọ̀rọ̀ oúnjẹ ni, ẹlòmíì insecurity ni, ẹlòmíì ọ̀rọ̀ healthcare ni. Bó ṣe ń rí ní àwọn ìlú tí àwa ń wò láwòkọ́ṣe nìyẹn. Lásìkò election bá ń bọ̀, ohun tí olúkálùkù bá fẹ́, òun náà máa máa wò pé ok, ṣé ọ̀rọ̀ bí ìlú bí gbogbo oúnjẹ ṣe wọ́n, ẹni tí ò bá ti sọ yẹn, mi ò ní dìbò fún un. Ṣé ọ̀rọ̀ healthcare system pé ok, iye tá à ń san lówó health insurance, wọ́n máa bá wa mójútó, ẹni tó bá sọ yẹn, òun ni mo fẹ́ dìbò fún. So it is our civic duty. Bàbá sọ pé à ní ìdìbò fún lágbájá, kì í ṣe pé èèyàn fẹ́ fi oppress àbí èèyàn fẹ́ fi threaten anybody, but it is what is nǹkan tí ó right, òun nìkan tá à ń sọ. Kò dẹ̀ sọ ní kọ̀rọ̀ lé òkè, tó bá tiẹ̀ wá sọ́nù yàrá tí ò sọ síta, kí la ṣe fẹ́ mọ̀? But ó jáde, ó sọ, because these are the things tó jẹ́ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún òun, tó dẹ̀ look forward pé okay, as an adult tó ń wò wípé ah, nǹkan ò lè máa rí báyìí, à ń lọ sí orílẹ̀-èdè míì tí ìṣègbè náà ti bí wa, àwọn fún wa ní security, à ń rí bí gbogbo nǹkan ṣe ń work níbẹ̀ yẹn. Ó ṣe jẹ́ nínú ìlú wa tó bá pọmọ ọlọ́mọ ní orílẹ̀-èdè míì kan, tí àwa ara wa, tí nǹkan ṣẹlẹ̀, tá àwa justice, tá a péjọ wa, tí wọ́n dá wa lóhùn, tó bá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè míì nǹkan, ta ló fẹ́ jà fún wa? So nǹkan tá à ń rí, ìgbésẹ̀ in the step that he has been taking is in the right direction. Àwọn ìjọba wa, wọn ò dẹ̀ bí Ìyá Èkìtì bẹ́ẹ̀ ṣe sọ, àwọn ẹbí wọn lè ti fail Mohbad, but nísìnyí àwọn aráàlú á ti ju àwọn family Mohbad lọ. Mohbad dẹ̀ ti kọ́nú orin pé sìn ẹ ti ń ṣe tipẹ́, eléyìí lè máa fi ṣàṣekẹ́yìn. Àwọn public ló rí ní gẹ́gẹ́ bí ẹbí ẹ̀, because tó bá pẹ́ àwọn ẹbí fẹ́ dúró ní dúró re ni, kò yẹ ká débi tá a dé yìí.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó òótọ́ kó sọ jáde. Irú last interview tí bàbá Mohbad lọ ṣe yẹn, bàbá Mohbad, he did well. I listened to him and he was able to compose all his response to the question tó ń bi wọ́n dáadáa. But nǹkan kan tèmi kàn wò tó lọ sí pé kó lójú abẹ́ kó pé even my son is there, his cousin is there.
kó dárúkọ wọn in the public here, because ìgbà yẹn ni àwọn aráàlú àti àwọn tó fẹ́ àwọn náà máa mọ̀ pé ẹ rò pé àwọn tó ń wò wá, àwọn ìjọba náà, wọn ò ní wọ́n rí náà. Ṣé bàbá máa sọ pé àwọn ò gbọ́ ni? Wọ́n gbọ́ pa ẹ̀ náà, but àwọn action kan wà tó jẹ́ pé ó wà lọ́wọ́ àwọn family. Tí bàbá bá sọ pé ọmọ mi ló sọ fún mi pé báyìí báyìí báyìí, àbúrò ẹ̀ kan jọ ń gbé, ó wà bẹ́ẹ̀, cousin ni ẹ̀dà Roṣà tó ẹ̀ ń bá mi, ó wà bẹ́ẹ̀, pé àwọn three people yìí àti ìyàwó ẹ̀ jọ̀ọ́, I want a thorough investigation. He said it pé gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́, iṣẹ́ tó ń ṣe òdùn máa wọ́n nu. He said it, but ó lé ojú abọ́ níkò. Ìgbà yẹn ni àwọn aráàlú máa mọ̀ pé yes, he is standing for justice. But tó bá sọ pé ẹ àwọn kan wọ́n ń pè yín, ẹgbẹ́ wọn wọ́n wá pè yín, wọ́n ṣe pé kínní ẹ̀rẹ́jẹ̀ ẹ wọ́n ẹ̀ bá mi, ta ló ẹ̀ bá mi? Said it in the open glare, because opportunity nìyẹn. By the time tẹ bá take the horn by the bull by the horn, wọ́n á mọ̀ pé yes, you are really standing for true justice and you are ready to get this justice. But ẹ bá kàn paraphrase àbí tẹ̀ ń generalize, wọn ò ní mọ ibi tọ́rọ̀ ń lọ. But tó bá bí yín ní question, ẹ delve deeper wípé àbúrò Mohbad wà ńbẹ̀ tó jẹ́ ọmọ bíbí yín, tẹ́ ẹ dẹ̀ ti fojú kàn, tẹ́ ti gbóhùn ẹ̀, ó ti tó ọdún kan, pé orí ẹ̀ lẹ ti fẹ́ kọ́ bẹ̀rẹ̀ investigation yìí, pé ẹ mọ nǹkan tó jẹ́ pé ọmọ tẹ́ ẹ bí tí nǹkan ṣojú ẹ̀, ẹ mọ ẹ̀rù tó ń bà á, ẹ fẹ́ kọ́ ràn yín lọ́wọ́ lórí ẹ̀, ẹ fẹ́ kọ́ bá yín dáàbò bò kó lè sọ òtítọ́. Cousin ẹ̀ tó wà ńbẹ̀, ẹ fẹ́ kọ́ ràn yín lọ́wọ́ lórí ẹ̀ tó ẹ̀ bá mi. By the time tẹ́ bá sojú abẹ́ kó, àwọn èèyàn á mọ̀ pé yes, bàbá yìí ó fẹ́ justice ni, kò fi kan bù kan. Ohun tó ń pè ní objectivity nìyẹn. Ohun tó fi dàbí pé Yomi sọ pé bóyá òun ò lè bá wọn ṣiṣẹ́, kì í ṣe pé ó hate bàbá Mohbad as a person, but tó bá ti dé pé tó bá dé ibi ṣíṣu fùrọ́ máa là. We have to call a spade a spade. Ohun tí ó fi jáde tó fi ń sọ nìyẹn pé ó ti yìn wọ́n pé èèyàn dáadáa ni wọ́n, wọ́n ṣe dáadáa, òun dẹ̀ believe in government wọn. But ìgbà tí ìrètí ẹ̀ tó ń dàbí pé trust tó ń fi sínú ìjọba yìí, ó dàbí pé ó ń fade away, òun ló tún fi yírùn padà. And nǹkan tó sọ lójú tèmi kò pọ̀ jù. It's challenging them now that I trust you, I have faith in your government, I have faith in you as a father. Do the needful, do the needful, otherwise I will, my civic duty as a Nigerian citizen, tó bá ti dìgbà election, òun ò ní ṣe é, òun ò ní vote fún yín. And not only him as a person, gbogbo àwọn tó ń jà fún justice, they want to do the same thing. Ṣé torí pé òun jáde òun sọ, àwọn tó ń sọ wọn ọmọ tó fẹ́ ṣe nínú wọn náà.
Ọmọ tó fẹ́ ṣe o.
And they can use, yes, and they can use this as a manifesto pé okay, tá a bá ti wọlé, tíjọba wa bá wọlé, Mohbad bill a máa gbé jáde, pé a fẹ́ kí wọ́n máa dáwọ́ bọ investigation.
Wọ́n lè lo kíní yẹn, wọ́n lè lò.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, afẹ́kẹ́ bá wa tanná sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà tó gbọ́rọ̀ dọ́lọ̀ ọ̀dọ̀ ọlọ́pàá tí wọ́n sọ pé káwọn kọ report, tí bàbá sọ pé àwọn kọ report, wọn ò fáwọn. What are we talking about?
16.
Ẹ bá wo ọ̀sùn, á wo òsín ní náà.
Ẹ ṣeun mọ́.
Ok, ṣé tó bá ok, wọ́n dẹ̀ tún lọ sí mortuary, wọ́n report tó ń fún wọn yẹn, wọ́n béèrè lọ́hùn, wọ́n béèrè police report, wọ́n béèrè doctor's report, wọn ò rí kankan mú sílẹ̀. Ṣé tó bá jẹ́ pé wọ́n ti ẹ̀gbọ́n wọn yẹn sí mortuary, ó lè má yá láti lọ sọ pé kàn lọ sí wọn. But ẹ jẹ́ ká tún fojú sùnùkì òun lóòótọ́ on that area. Èmi ò fault bàbá, because number one, nǹkan yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni. To get himself together, ó máa difficult. Then ńgbà tó pè wọ́n, inú ilé ńbẹ̀ yẹn lọmọ yẹn wà, kì í ṣe pé bóyá hospital. Hospital tó ti tí wọ́n ti sọ pé brought in dead, Jíde bá sọ wáyé pé ibi tí nǹkan gbé ti ń ṣe dáadáa ni, hospital gan ló yẹ kó pe ambulance. Ní other country, tí èèyàn bá kú ibẹ̀, tí ẹ̀yin ò bá dẹ̀ lè pè wọ́n, wọ́n á ní family ẹ pé àwọn funeral home kan wá gbé wọn. Ẹ ní gbé wọn kúrò ní hospital yẹn mọ́. Òkú tó ti kú tó sọ pé brought in dead, ẹ̀yin ti kọ report yín pé it was brought in dead, you will not allow them to take that body away from that hospital. Ohun tẹ máa sọ ni pé okay, kàn arrange fún ambulance and based on pé àwọn nǹkan tó ṣe, ẹ̀yin ti kọ report yín sílẹ̀, ẹ̀yin náà yọ̀wọ́ ẹ̀ pé ọlọ́pàá.
Ẹ ṣeun. Ok.
Ṣé mo sọ yín?
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Wọ́n ti máa take care away. But gbogbo ìgbésẹ̀ tó gbé, pàbó ló já sí. Tí aráàlú bá tiẹ̀ ṣe nǹkan tí ò dáa, àwọn tó ní kán dáàbò bò wá, tó mọ òfin, tó mọ wájú, tó mọ ẹ̀yìn, tó ní kán interpret, tó ní kán legislate lórí law, tí wọ́n jẹ́ pé wọ́n mọ nǹkan tó tọ́ láti ṣe, why táwọn gbé ìgbésẹ̀ yẹn? Ká tẹ̀ sọ pé àwọn aráàlú fail, ká tẹ̀ sọ pé àwọn family fail, why táwọn take the needful?
Ẹ ṣeun, mọ́mì.
Ìgbà tẹ́ kọ report, ẹ̀yin lẹ sọ pé ẹ bá rí syringe, nọ́ọ̀sì lògùn pa syringe tẹ́ bá yẹn ṣe bóun náà ni doctor àbí pathologist tó lọ wípé ńgbà táwọn reach out sí wọn, wọn lè fa wọn dá wọn lóhùn.
Ẹ ṣe, mummy.
So what are we talking about?
Yes, ma. Ẹ ṣé ma.
So èmi náà parapọ̀ o. Bí ẹ̀yin náà ṣe sọ, bàbá Bọ́lá Ahmed Tinubu, à ń fi àkókò yìí a fi ń pè yín níjà. Tẹ bá sì wà lẹ́kọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá dáadáa ni yín, abiyamọ ni yín, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Governor Sanwó-Olú, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Gbogbo wa la jẹ̀bi ikú o, gbogbo wa la dágbádá ẹ̀ o. Kò dẹ̀ sẹ́ni tí ó máa wáyé tí ò ní lọ, but kọ́lọ̀ jẹ́ kí gbogbo wa ká dàgbà, ká darúgbó, ká dẹ̀ jẹun ọmọ, káwọn ọmọ wa kọ́ má fọ́njú.
Àmín o.
Lẹ́yìn àkótán, Jídé Babs, mo fẹ́ fìkan ṣàpẹẹrẹ. Lánàá àbí níjẹta náà ti ń polówó ọmọ Lukman yìí, kíní friendly united match tán gbá ní London. Ìgbà tán wọn yẹn ṣe dáadáa, tán gba tí Nàìjíríà win, ṣebí wọ́n publicize ẹ̀, media gbé wá. Tó bá yẹ pé Mohbad wà láyé, tóun náà pò kíkẹ́ Nàìjíríà, ṣé wọn ò ní celebrate?
Wọ́n máa celebrate.
But the fact pé kò sí láyé, ó ti kú, ẹ jẹ́ ká celebrate wọn in death.
Ẹ ṣé
Ohun tí wọ́n fẹ́, let's give them the justice that they deserve. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ máa bí tó lọ sà.
Ẹ ṣé, mummy.
Ṣé.
Ẹ ṣé ma.
Ẹ ṣé.
Ah, tó díje Babji.
Bàbá.
Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀ o.
Ó pọ̀, ó pọ̀.
Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀, mi ní parọ́ fún yín.
Ètò ẹ̀mí ṣe kí n ra ìwé kọ́bọ̀. Mo máa ń wà ìwé náírà ni. Náírà máa rà.
Tó pẹ̀lú gbogbo nǹkan táwọn ẹ̀ ti sọ sófà, kí ni àfikún tẹ ní lórí ọ̀rọ̀ yẹn kó tó di pé a máa lọ?
Bẹ́ẹ̀. Àfikún tèmi ò pọ̀.
Ká ló mọ gbáradì ní abala kejì.
Ihun tèmi kàn fẹ́ sọ náà ni wípé ṣẹ́rí justice for Mohbad yìí kì í ṣeré. We are still on it, torí àwọn kan, àwọn tí wọn ò mọ̀ kan, àwọn tí wọn ò mọ̀ kan, wọ́n jẹ́ ká máa mọ̀ wípé ṣèbá fẹ́ pa ti mẹ́nu kó mẹ́ẹ̀.
A sọ bẹ́ẹ̀ nígbà tí ìpín wọn gbọ́ tá à ń sọ. A ní ní àwọn àsìkò tí ọ̀rọ̀ bá kàn án, a máa mú wá.
Bẹ́ẹ̀ ni. Kò yé wọn ní.
Gbogbo àná sì kò sọ̀rọ̀ yẹn la sọ, ọ̀rọ̀ Sanwó-Olú àti Tinubu la sọ lánàá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ẹ̀ ń jà gidi.
Ah, ọ̀rọ̀ wọ́n mọ̀ níjà èyí wà lóòótọ́.
Torí sọ Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé wọ́n yọ ọwọ́ ẹ̀ṣẹ̀ tira wọn.
Tọ́rọ̀ kan ní bóyá náà ni. Irọ́, ah.
Ṣe rọ́ nìyẹn ni.
Tó bá ti rí yín wá lé àsopọ̀ ní díje Babji.
Alájì, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe nǹkan tí yóò le. Èmi máa rọ bàbá Tinubu, máa rọ̀ wọ́n kọ́, máa bẹ̀ wọ́n, torí ọ̀rọ̀ yìí ó ti ju Sanwó-Olú lọ, ó ti ju Babájídé Sanwó-Olú lọ. A dẹ̀ ti rí pé àtòkè ní ọ̀rọ̀ yẹn Ní ọ̀rọ̀ yẹn ti wá, tó dẹ̀ jẹ́ wípé àwọn ló lè bá wa dá sí i.
lọ́rọ̀ wà.
Lórí ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi dẹ̀ sọ, ó possible kó ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wípé wọn ò àwọn èèyàn, àwọn opposition máa lò against wọn. Tí ó bá táwọn bá dẹ̀ ń wò pé bóyá torí pé èèyàn kan ló sọ, àwọn ń ṣe mistake o. Millions of people ló ń sọ̀rọ̀ o. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kó ṣe needful lórí ẹ̀. At least tó bá tiẹ̀ ní ṣe ṣẹ́ tí ẹ rí àwọn a ní nǹkan kan Nàìjíríà tó jẹ́ wípé ẹ tiẹ̀ tara wípé ọmọ èèyàn kan ló kú, kẹ́ tiẹ̀ ṣe àwọn one or two things tó necessary láti ṣe.
Àwọn èèyàn lè ròyìn.
Àwọn èèyàn náà wọn mọ̀ pé try, àmọ́ ẹ̀ tí ẹ̀ kọ́ bí ara sí ẹ̀ ṣe kan so gbọ́dọ̀ jẹ́ pé Ṣèyí Tinubu ní nǹkan ṣẹlẹ̀ sí àbí bóyá kínní.
Àjọ kẹta ni àṣírí ń tàn àti tú.
Wọ́n á ti kó ajá ilé wọn gan á ti máa ṣẹ̀wọ̀n báyìí, ológbò ilé wọn gan kò ní nísinmi.
Kò ní easy, kò lè easy.
Àmọ́ ká fi sẹ́nu díẹ̀, ká dákẹ́ ní tiwa.
Bẹ́ẹ̀ni, tọ́ra tún padà bọ̀ lábala kejì.
Láìpẹ́ láì jìnnà, ẹ máa tún tó gbóhùn wa. Balógun Abájílẹ̀ lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babs J. Wọ́n ti ní dágbére gan.
Ẹ wá dákun, ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí ètò tó wà nílẹ̀ ta ní fún yín, 40 minutes péré la máa fi sinmi tá a fi máa wá sí abala kejì.
Kí n ra rọ́ọ̀nù kí n padà.
Rọ́ọ̀nù o, rọ́ọ̀nù o. Abala kejì, ẹ wojú aago yín, ẹ má rìn jìnnà torí pọ̀rọ̀ tá a fẹ́ gbé wá yẹn lórí ọ̀rọ̀ bàálù àwọn ọmọ ológun Nàìjíríà kan.
Ah, bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n dẹ̀ ju bọ́ǹbù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ju bọ́ǹbù yẹn sí ibi ẹmọ́jà àti ibẹ̀.
Àti ilẹ̀ bẹ́ẹ̀ báyìí.
Nígbà tá a bá dábàlá kejì lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ wojú aago yín, ẹ má rìn jìnnà o, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò. Tó wá ti di bíi 40 minutes, a máa wọlé sórí ètò lágbára Ọlọ́run. Tó díje Babjé.
Bàbá.
Ẹ dágbére fáwọn aráàlú.
Ẹ jẹ́ àfi àsìkò yìí àfi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sétò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa. Àwọn èèyàn mi kan náà wọ́n ń wò mí báyìí báyìí lórí Facebook Live. Àdúpẹ́ lọ́wọ́ yín.
Àwọn èèyàn yín?
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn mẹ́sọ̀.
Ṣé lórí?
Lórí Facebook Live náà ni.
Ṣé náà ti message yín?
Bẹ́ẹ̀ ni, irọ́, wọ́n message mi privately.
Ẹ ok.
Aláwọ̀ rí mi báyìí báyìí.
Ah, ẹ ní pé Ah, ẹ sọ pé wọ́n sì tún máa padà rí.
Wọ́n tún sọ aṣọ tí mo tún wọ̀. Wọ́n máa padà rí mi láìpẹ́ láìpẹ́. Ẹ ṣe àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀ for now.
Tó ẹ ṣe gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alára wa tí yín tòótọ́, Quadri Hamzat, á tún pàdé lábala kejì. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé.
Pé gbogbo ènìyàn, ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ Òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ́ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536.